Ṣé ibi ìwà òkè ṣá?
Wà òkè báwo? Mo ní kó má ra ilẹ̀ yìí sẹ̀. Ṣé tipa ni?
Ó ṣì wà lórí kí n má ra lẹ̀ yìí.
Mo ṣì wà lórí ẹ̀ o.
Èmi máa ra lẹ̀ yìí o.
O ò lè rà á.
Mo máa ra.
Àlọ́ ò lè rà á sẹ̀.
Mo ní mo máa rà fún àǹfààní èmi àti àtàwọn ọmọ wa ni. Mo dẹ̀ máa rà.
Kò sí nǹkan tó kọ ẹ̀mí bẹ̀ oníralẹ̀ yìí.
Èmi máa sanwó ẹ̀ lẹ́nìí.
Tó bá sọ pé ó fẹ́ràn dandandandan, kò ní wúlò fún ẹ, kò dẹ̀ ní wúlò fún mi.
Kí ló mean?
Parí mi wò.
Mo máa ra lẹ̀ yìí sẹ́. Mo yé yé ah.
Adele o, Adele, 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 Adele Adimula, Adele Adimula, Kárọ̀ṣọ́ ọmọdé, Kárọ̀dí máṣọ, Kárọ̀dí máṣọ, ìdí máa ti gbófo, ó máa gbófo, nǹkan ní, nǹkan kan ló jẹ́ ìrọ̀rùn igi o, ìrọ̀rùn igi, ìrọ̀rùn ẹyẹ, ìrọ̀rùn ẹyẹ, sórí bọ́dẹ̀dẹ̀ ọdún, gbígbẹ́ ni lórí ìlú Àdìgbẹ́. Àpọ́nlé kankan ò sí fọ́pọ́n tí ò lóbìnrin, àpọ́nlé ò dẹ̀ sí. Adélé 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 Àdìmúlà, Adélé Àdìmúlà o. Kárọ̀ṣọ́ ọmọdé, kárọ̀ṣọ́, kárọ̀dí máṣọ, kárọ̀ṣọ́, ìdí máa ti gbófo, ó máa gbófo, kọ̀ọ̀kan ní, máa ń kankan kankan ìrọ̀rùn igi o, ṣóun ìrọ̀rùn ẹyẹ, ìrọ̀rùn ẹyẹ, sórí bọ́dẹ̀dẹ̀ ọdún, gbígbẹ́ ni lórí. Orí ló lóye, ìrùkẹ̀rẹ̀ ló lọ́wọ́, ìlẹ̀kẹ̀ ló lọ́rùn, ara ìyẹn ló lẹ̀wù, bàtà ló lẹ́sẹ̀, ọba ló ní ìtẹ́, bọ́ba ọba sí orí ìtẹ́ àgòfo, ká sowọ́pọ̀ kó lè dà, kí ló lè túbà kó túṣẹ́, kó túbà túṣẹ́. Adélé, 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 Adélé Àdìmúlà, Adélé Àdìmúlà, kárọ̀ṣọ́ ọmọdé, kárọ̀dí máṣọ, kárọ̀dí máṣọ, ìdí máa ti gbófo, ó máa gbófo, kọ̀ọ̀kan ní, nǹkan kan ló jẹ́ ìrọ̀rùn igi o, ìrọ̀rùn igi, ìrọ̀rùn ẹyẹ, ìrọ̀rùn ẹyẹ, sórí bọ́dẹ̀dẹ̀ ọdún, gbígbẹ́ ni lórí ìlú Àdìgbẹ́. Àpọ́nlé kankan ò sí fọ́pọ́n tí ò lóbìnrin, àpọ́nlé ò dẹ̀ sí fọ́ba tí ò lólórí, ìlú tí ò lọ́ba o àdìkòròfo, torí bólóde ò bá kú ojúde rẹ̀ kì í wú koríko. Kò gbọ́dọ̀ wú koríko. Adélé, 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 Adélé Àdìmúlà.
Ẹ kú dédé ìwòyí o, ẹ̀yin ará ilé. Orúkọ mi ni Chidinma Bankole. Èyí ni ìròyìn pàjáwìrì tí a mú wá sí etí ìgbọ́ yín àti ojú ìwòran yín láti iléeṣẹ́ amóhùnmáwòrán ìkànnì 12. Kàyéfì ni ó jẹ́ nígbà tí àwọn oníṣègùn òyìnbó kéde wípé Kábíyèsí Ọba Adélábù kẹsàn-án ti ìlú Àdìmúlà wàjà ní òru mọ́jú. Ṣe ni gbogbo lọ́balọ́ba àti àwọn ọ̀tọ̀kùlú ìlú ni wọ́n ń dárò ọba. Ọba fi ìyàwó méjì àti ọmọ mẹ́ta sílẹ̀ sáyé lọ. Kí Ọlọ́run bá wa tẹ́ ọba sí afẹ́fẹ́ rere. Ṣe ni a gbọ́ wípé ọ̀gbẹ́ni.
Mo fi àsìkò yìí kí gbogbo wa, pàápàá jùlọ mo kí bàbá.
Ọ̀tún àjàgàjìgì.
Ẹ kú kalẹ̀. Yorùbá lọ́wọ́ bọ̀ wọ́n ní òpè ní Ṣọlá.
Bẹ́ẹ̀ni.
Òun ló dé fá fún wíwá tí bàbá wà láàrin wa báyìí. Ohun tó ṣe kókó tí mo fi pe ìpàdé yìí ni pé wọ́n ní ohun gbogbo ló ní ìgbà àti àkókò. Àsìkò tí kábíyèsí tẹrígbàṣọ ó ti pẹ́ díẹ̀. Látìgbà náà ni orí ìtẹ́ ti ṣòfò, tá ò ní adarí. Wọ́n sì ní ìlú tó bá wà tí ò lọ́ba, tí ò ládarí, kòròfo ni. Ẹ mọ̀jà tanra wa. Lóòótọ́ àwọn ọ̀ní ilẹ̀ ń bá wa tó kò sí rògbòdìyàn lù, àmọ́ bó bá tàkókò ká ṣe nǹkan ó yẹ a ṣe. Ní báyìí èmi rò pé ó yẹ ká wá olórí, ká wá ọba sórí ìtẹ́ tí ó mọ̀ darí wa. Ìdí rẹ̀ rèé tí mo fi ní kí gbogbo wa pèsè ká mọ ohun tí ó yẹ ká ṣe.
Ọ̀rọ̀ yín dà, ẹsẹ̀ ẹ̀kọ́ àtúnṣe àkókò lè dá tí gbogbo wa ń bá kiri. Pẹ̀lú ògo Elédùà, ìlú yìí ò ní dàrú. Àwọn onílé ọba wa ṣe.
Àmín o.
Ẹ̀yin ibi tẹ́mi ń lọ rè, ẹ má jà torí pé ayédáyé òyìnbó ká máa mójú egbò ká máa fi tẹ̀lé. Ó ní báwọn bàbá wa tí wọ́n tẹ̀lú ìdó àtàwọn àgbàlagbà táwa bá lù í lọ́wọ́ wọn, ó ní bí wọ́n ṣe ṣe tírú nǹkan báyìí bá wáyé. Tó bá bá wàjà báyìí, ẹ má gbàgbé pé adelé làwọn bàbá wa ń kọ́kọ́ lò.
Ọ̀kárí.
Ẹ jẹ́ àwa adelé, ẹni bí ẹni, èèyàn bí èèyàn tó ṣe gbọ́kànlé, tó ṣe fẹ̀yìntì, ká fi sí orí àpèrè náà kó mọ̀ pàṣẹ gẹ́gẹ́ bí adelé náà, ká fi rí kan tá a fẹ́ lò lára àwọn ọmọ òye. Èyí ń já sí pé àfẹsọ̀sí náà nù, à ń fi inú wọ́ bẹ̀kẹ̀.
Gẹ́gẹ́ bí èrò tèmi, ẹ kú mọ̀ pé ọmọ mẹ́ta ni kábíyèsí bí, ọkùnrin dẹ̀ làwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ìkan ní wọn ni dókítà, ẹlẹ́ẹ̀kejì businessman ni, ẹlẹ́ẹ̀kẹta ló mójútó bísíǹsì kábíyèsí. Àbí ẹ pé kí ni mo sọ? Ẹ jẹ́ káwọn kan nínú wọn, àbí?
Kó tó wá di pé à ń wà lọ́tún, à ń wà lósì, bàbá Adífálà ló jókòó yìí. Sábà níta délé dédé, àmọ́ ìta àjọba kí wọ́n bá wa béèrè lọ́wọ́ àwọn olè pé tó ta lọ́ba ìtọ́sí kádífálà béèrè kádẹ mú ẹni tó fẹ́ jáde lé ká fún ní ìgbà tó máa lò. Adífálà ti mú yàn kó náà dẹ̀ ṣe tiẹ̀ ó tán.
Ọ̀dà gbogbo yín pátá lẹ wí rè, ẹni gbẹ́ kòtò gbẹ́jìn, ẹni kó síbẹ̀ kò dá lápá. Ẹ rí pé ọpẹ́ ló yẹ fáláwùrà bí.
Bẹ́ẹ̀ni.
Ìlú yìí ò nítorí wa bàjẹ́.
Àṣẹ, àṣẹ wà.
Àwa aláṣẹ kò bá wa ṣe.
Àṣẹ wà.
Ẹ rí gbogbo yín pátá lẹ wí rè, àmọ́ èyí tí ń ṣe òdodo ibẹ̀ náà ni wípé n tá a dáyé bá ni wípé bí ọba kan bá wàjà, adelé là kọ́ gbé sí orí ìtẹ́. Ẹ jẹ́ ká wá adelé ká fi sórí ìtẹ́. Bóṣù 6 péré ni ó fi mọ pàṣẹ ni, àmọ́ wá fìyún ṣe gbogbo ètùtù tó bá yẹ á ṣe. Á wà dífá, á béèrè lọ́wọ́ àwọn onílẹ̀, á béèrè lọ́wọ́ Ifá ẹlẹ́rìí èyí tí ó jẹ́ láàrin wọn ló bá tán.
Ìyẹn náà dà bẹ́ẹ̀. Ọ̀dà ìyẹn náà dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ọ̀rọ̀ lẹ sọ, àgbà ò ní tán lórílẹ̀.
Ah, gidi. Ó dáa bẹ́ẹ̀.
Sí fọ́pọ́n tí olóbìnrin.
Gbàdà
Ó kì í sọ.
Gbàdàmọ́sí, wàá pẹ́ lóye, kankan ò ní ṣe ẹ́.
Àṣẹ o. Àṣẹ.
Pípè tá a pè ẹ́ ní bá o, á sì wù wá kó o bá wa fi etí ọmọdé gbọ́rọ̀, ṣùgbọ́n kó o bá wa fi tàgbà lò ó.
Bẹ́ẹ̀ni.
Yorùbá náà bọ̀ wọ́n ní ìka tó bá tọ́ símú la fi ń romú. Ó wù wá kó o bá wa délé
Èmi.
Bẹ́ẹ̀ni.
orí ìtẹ́ àwọn baba ńlá gbogbo wa. Ìdí nìyẹn tá a fi pè ẹ́ pé kó wá o, jẹ́ bó ṣe jẹ́.
What a surprise.
Bàbá ọ̀tún, mo kì í yẹn o. Ìyálòde, àgbà ò ní tán lórílẹ̀.
Àṣẹ.
Ẹ Lúkòsì, àbúrò nìkan yẹn o. Balógun.
Ọkùnrin ló ń ké sí.
Mi ní wáyé tì.
Ìbáṣẹ.
Ẹ ṣe tí ẹrù ire rò mí, ire lẹ́rù rò mí, because tá a bá wò dáadáa nílùú tá a wà yìí, kì í ṣèmi nìkan ni mo wà níbẹ̀ tí mo jẹ́ èèyàn gidi, ṣùgbọ́n àpọ́nlé lẹ ta fún mi. Bó tiẹ̀ jẹ́ pé ìgbà tẹ́lẹ̀ fẹ́ rí mi, mi ò tiẹ̀ ronú lọ síbẹ̀ rárá, ṣùgbọ́n máa bẹ gbogbo ìjókòó yẹn jọ, àjọ ṣèlú náà ni o. Kí má parọ́ fún mi, ò ní interest náà, torí mi ò ever ronú lọ pé nǹkan tẹ́lẹ̀ pè mí fún nìyẹn.
Gbàdà. Mọ̀ sí bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, please.
Àní ọmọ sí bẹ́ẹ̀. Ọmọ ìlú yìí ni ìwọ náà. Ọlọ́run tó wá sí ọ lórí rẹ̀. Àwa tá a sì pè ọ́ sípàdé àìsàn lórí burúkú èèyàn. A ti forí lórí, a ti fi kún lókun. A ti wò pé ta ni kìíní ìtọ́sí ká tó pè ọ́. A rí pé wọ́n lọ yẹ o. Èso tá a ti mọ̀ lọ́jọ́ tó ti pẹ́. Ṣé kò sàn ju áńgẹ́lì tá a ti bú rẹ̀ lọ ni? A ti mọ̀ ọ́ láàárọ̀, a mọ̀ ọ́ lọ́sàn-án, a mọ̀ ọ́ lálẹ́, kódà a tún mọ̀ ọ́ lóru. Kó tó di pé ànáwọ́ sí ọ pé ìwọ la fẹ́ fi ṣàdílé. Mọ́kọ́ ò gbà o, mọ́kọ́ ò gbà o.
Ẹ n tí àdẹ̀ wá ń fà yìí kì í ṣe pé nǹkan tó máa wà ń bẹ̀ lọ́dọọdún yìí, bóyá bíi 6 months péré náà dẹ̀ ni.
Kódà ìgbà míì wà oṣù 3 a ti yanjú tá a fẹ́ yanjú, ó sì kó ń bẹ ọmọ ṣiṣẹ́ tó ṣe lọ.
Àbó orí oṣù 3 ìdẹ̀ wá wo wọ́n náà wo connection tó lè kó favour bá lu yìí, gbogbo èèyàn ló mọ̀ kí wàá ní a máa wá lọ́kọ́ létà máa lọ máa fọwọ́ kó nǹkan.
Ẹ̀yin ìlú, bí tẹ́ ká mi mọ́ yín lágbára o, tight corner gidi ni. Gbogbo ẹ̀yin tẹ́ jókòó yìí pátápátá, ta ni mí níwájú yín láti kọ̀rọ̀ sí yín lẹ́nu?
Èmi náà ń wo bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ẹ máa ṣoore kan fún mi o. Ẹ jọ̀ọ́, ṣé ẹ mọ̀ pé ẹnìkan kì í já wádé? Màá fẹ́ kẹ́ fún mi ní time díẹ̀. Mo need láti discuss pẹ̀lú ìyàwó mi àtàwọn family mi. Gbogbo nǹkan tí a bá wá jọ sọ ní meeting yẹn, màá wá feed you back. Ẹ jọ̀ọ́.
Bí ìgbà wo ló máa get back?
Gbogbo wọn bá lóye ohun tó lóun fẹ́ ṣe kò tí ì bàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Ó dà bẹ́ẹ̀.
Ó dà bẹ́ẹ̀.
Ó gbọ́dọ̀ bá kò ní pẹ́.
Ẹja fi lẹ̀, ẹja.
Ìgbà mẹ́rin la fi ń bá yàn sọ̀rọ̀.
Balógun.
Mo joyè ó wà lé àtàjọyè náà ló lọ.
Kò gbọ́dọ̀ ń koríko. Adélé, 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 adélé.
Àṣẹ. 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 Àṣẹ.
Gbàdàmọ́sí o, lásìkò tiẹ̀ èkú a máa ké bí eku.
Àṣẹ.
Gbàdàmọ́sí o, lásìkò tiẹ̀ ẹyẹ a máa ké bí ẹyẹ.
Àṣẹ.
Gbàdàmọ́sí, lásìkò tiẹ̀ ọmọ èèyàn a máa fọhùn bí ọmọ èèyàn.
Àṣẹ.
Ìgbà alẹ́ arójú.
Àṣẹ.
Àwo ilé aráyè.
Àṣẹ.
Gbàdàmọ́sí, lásìkò tó wá jẹ adelé ò ní ṣìṣe o.
Àṣẹ.
Kò ní gbóná mọ́ ẹ.
Àṣẹ.
Ìlú àtùbà àtúnṣe.
Àṣẹ.
Aboyún ilé a máa bí wẹ́rẹ́.
Àṣẹ.
Àwọn àgàn wọn a máa kọwọ́ àlàbòsùn.
Àṣẹ.
Ọmọ wẹ́wẹ́ ìlú wọn a máa dàgbà, wọn a máa ṣoríire.
Àṣẹ.
Àgbàlagbà ìlú wọn a máa ṣoríire.
Àṣẹ.
Ọmọ ò ní yàn kú mọ́ ẹ lọ́wọ́.
Àṣẹ.
Aya ò ní kú mọ́ ọ lórí.
Àṣẹ.
Sórí gbogbo àwọn alálẹ̀ ilẹ̀ yìí wọ́n wà lẹ́yìn rẹ o. Ọ́ lògbó.
Àṣẹ.
Ọ́ lòtọ́.
Àṣẹ.
Adé apẹ́ lórí ẹ.
Àṣẹ.
Àṣẹ apẹ́ lẹ́nu ẹ.
Àṣẹ.
Gbogbo àṣẹ tó bá ti pa àwọn irúnmọlẹ̀ ti gbà ó ti dàṣẹ. Tó ire.
Kábíyèsí o.
Adele, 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 Adele Àdìmúlà.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Ẹ dìde, ẹ dìde gbé mi.
Kábíyèsí.
Welcome, my brother. Ẹ̀yin olóyè.
Kábíyèsí.
Ẹ pẹ́ fún wa o.
Ẹ dúró náà, mi ò ráwọn ojú eléèrè o.
Aláṣẹ ìkejì òrìṣà, àwọn àlejò wọ̀nyí òótọ́ lẹ̀ ò rí wọn rí, àmọ́ òdú ni wọ́n ìṣá ìmọ̀fólókò. That is our king.
Oh, ẹ rẹ sà.
Ìwé kan.
Bí ọ̀rọ̀ àwọn àlejò wọ̀nyí ṣe jẹ́ ni pé kó tó di pé ọba àná gbéṣẹ̀, kó tó di pé kábíyèsí wàjà ni àtijọ́ wà lórí ọ̀rọ̀ kan kí wọ́n lè mú nǹkan ribiribi, nǹkan dáadáa wọnú ìlú wa. Kábíyèsí ti ṣe gbogbo òwe tá à ń wí sílẹ̀ kí wọ́n kàn buwọ́ lùwé ní ikú bá dé, kọ́lọ́run foríjìn bàbá. Òun ni wọ́n wá wá fún àbí mọ́ orí kò sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ tí wọ́n ń sọ ni wípé kábíyèsí, n tí wọ́n gbé wálẹ̀ yẹn epo rọ̀bì ni. Tó bá dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní bá wa ṣe báyìí, ìgbádùn wọ̀lú, ìrọ̀rùn wọ̀lú, ẹ wò àárẹ̀ rìn ayọ̀. Ìlú wa yà tó wá gbòòrò jù báyìí lọ. Kẹ́kàn wá sáyìn sìn kán wá bẹ̀rẹ̀ iṣẹ́ bọ́n ṣe máa máa wo epo yẹn kán bẹ́ẹ̀ buwọ́lù. Adélé, ẹ bá wa buwọ́lù kábẹ́ kán bẹ̀rẹ̀ iṣẹ́.
Wọn ò lè bọ́wọ́ lù.
Ta ló wí bẹ́ẹ̀?
Èmi ni mo sọ.
Ṣé o sì?
Ìdálù sì lù fà. Báyìí náà ṣe ń lẹ̀ wá ìwọ́ bòmí ni o. Ẹ má jẹ́ ká mọ̀ pèmí tá a bá ti pè lórí, ẹ má jẹ́ àmọ́ fi bẹ̀ tẹ̀lẹ̀. Kíní yìí a ní láti ṣe àlàyé bó ṣe ń lọ fún kábíyèsí. Kó yé wọn kí wọ́n mọ tí wọ́n fẹ́ mọ wá wà ní orí ilẹ̀ bàbá wọn. Kí wọ́n mọ iye tí ó mọ wọlé àti iye tí ó mọ jáde. Kí wọ́n tó tọwọ́ bọ̀, kó má dàbí pé àtọwọ́ kábíyèsí bọ̀ sọ̀ lọ. Ṣé kí kábíyèsí tọwọ́ bọ̀ kó mọ̀ dára wọn lẹ́bi?
Eléyìí ò fẹ́ yé mi o. Agbẹ̀bí ẹgbẹ̀bí tó ń bèrè ibi tó ti rí kókó.
Òtún
Ẹ má jà síbẹ̀.
Àwa sọ pé kó tó di pé wọ́n ló lè ní kò sí wàhálà tó
òtún ló sọ.
Ẹni tá a bá tún wá pè lórí àgbọ̀dọ̀ bíbẹ̀ tẹ́lẹ̀.
wà.
Ẹ̀yin olóyè, ẹ̀yin olóyè, ẹ má jẹ́ ká gba ọ̀rọ̀ ẹbí ẹni gbàgbà ọtí. Ẹ̀yin èèyàn wa, òkú òkú ń ro káwa ro, ẹ lọ ẹ padà wá ni. Àwa àtàwọn olóyè, nǹkan tá a bá deliberate lé lórí wọn á pè.
Ẹ má bínú bàbá olóyè, gbogbo èrò ọkàn mi ní wípé palace ní continuity tí ọba bá á transfer fọba kejì, àbí?
Ọba àná ò dẹ̀ ní bínú pé àwọn bẹ̀rẹ̀ nǹkan ẹ̀dẹ̀ ń dàrú.
Kábíyèsí èwo mẹ́?
Ọba tó wà jáde.
Bàbá tí ó wẹ̀yìn wò tó ti lọ ti pẹ́. Bàbá ti wẹ̀yìn, bàbá ti lọ ti pẹ́. Wọ́n ti wàjà tán ti pẹ́ lájà.
Kí ewu ní gbogbo tó ń sọ yìí?
Ẹ wo ohun tí bẹ́lẹ̀ yìí, wọ́n lè pa kó kú lónìí náà. Ẹ bàbá olóyè, ẹ gbọ́ ná. Ẹ rò pé bóyá tẹ́yìn náà bá kú, bóyá ẹ láǹfààní àti bójú wẹ̀yìn? Ọ̀rọ̀ wá ìwẹ̀yìn ẹ máa lọ ní tààrà. Gbogbo tẹ́ bá filẹ̀ Ọlọ́run kó bá yín fojú tó ni o, kí nǹkan má bàjẹ́ lẹ́yìn yín.
Ẹ but ibi táwọn pípù yìí ti wá jìnnà pẹ̀lú tẹ̀ ń fà yìí.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé àwa ti wà ní Emre Hotel already báyìí, a dẹ̀ máa lò tó 2 weeks níbẹ̀ kó tó di pé a máa padà.
So that 2 weeks yẹn ṣẹlẹ̀ nìkan la máa sọ. It's okay.
Lukosi, ẹ fìyẹn lẹ̀, 2 weeks náà àwọn máa lò ń bẹ̀. Ẹ kọ́ tó lo 2 weeks yẹn pé I get back sí wọn. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. You welcome, my brother.
Kábíyèsí, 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 kábíyèsí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká máa tẹ gbogbo nǹkan jẹ́jẹ́ ṣá o, jẹ́jẹ́ jẹ́.
Tá a bá ti jẹ́ ṣé bí mo ṣe sọ̀rọ̀ dà.
Ẹ pẹ̀lẹ́ ẹ̀yin ọmọ yìí, wọ́n lè fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ ni Adélé, a dúpẹ́ lọ́wọ́ yín gan fún ìgbìyànjú tí ẹ̀ ń ṣe.
Ẹ ṣé gan.
Ohun tó jẹ́ ká fẹ́ rí i gan ni wípé à ń gbọ́ fìrìfìrì ọ̀rọ̀ kan. A dẹ̀ mọ̀ pé nínú irọ́ òtítọ́ máa ń wà ńbẹ̀. Ó dẹ̀ ṣeé ṣe kí element of truth bẹ̀ kó pọ̀ díẹ̀. Ìyẹn ń ní sọ nípa ti document wọ́n ní ẹ fẹ́ sign
Okay.
tó ní ṣe pẹ̀lú epo tí wọ́n ní wọ́n rí ní ilẹ̀ bàbá tiwa. Tí àwa dẹ̀ mọ̀ wípé you are not in the right position láti sign document yẹn. Àbí kí ni mo sọ?
Ẹ tọ́lẹ̀ sọ ẹ̀gbọ́n mo fọwọ́ àtọmọdé ẹ̀gbọ́n má bínú.
Oh, okay. Okay. Okay.
Kábíyèsí from the right. You know, I'm not a party to talking too much, but what I'll say is nǹkan tí wọ́n ní wọ́n fẹ́ ẹ má yẹ káwọn olóye tí yín ti kù tí ó wrong.
No.
No, kò ẹ̀yin kọ́ lè máa sign ẹ̀. Àwọn la ní right.
Yeah.
Any of us. So ẹ má yẹ kọ́ tí ẹ má tiẹ̀ lọ bẹ̀rẹ̀ kò right. We are assuming the office very soon and then ma append signature wa To whatever document.
Oh, dẹjọ́ torí ọlọ́mọ bínú. Oh, you are going too far. O ti ń mú kinní yẹn, o ti ń yẹn láàbù ẹjọ́, o ti ń analyse ẹjọ́. Sir, ẹ má bínú sir, ohun tó ń gbìyànjú àti sọ ni wípé ẹ ní access. You don't have that. It's clearly ridiculous láti sọ pé ẹ fẹ́ sign. Àwa ọmọ oyè tá a wá tí bàbá wa bí gan tá a ní, you don't have any access. Ẹ má tẹ̀lé, ó wrong.
Ó wrong now.
Clearly ridiculous.
Kò necessary.
Ẹ kò necessary. Ẹ need ẹ now. Kò necessary rárá. You don't have that access láti sọ pé ẹ fẹ́ sign. Ẹ ní, ẹ má lo pen rárá. Ẹ má lo pen. You don't have that access.
Ẹ̀yin ọmọọba, one thing tí mo fẹ́ kẹ́ realize ni pé orí àpèrè tí mo wà yìí, ìkànnì yín ló ń bọ̀ ńbẹ̀.
Sure, definitely, definitely.
Àwọn nígbà tí èmi àtàwọn olóyè tá a fi inú kunú, tá a fi kun lókun, wọ́n jẹ́ kí n mọ̀ wípé daddy yín, I mean daddy yín tí wọ́n papòdà, wọ́n ti bá document yẹn dé stage kan, kan dẹ̀ sign ẹ̀ ni. Ẹ wá béèrè lọ́wọ́ àwọn olóyè nígbà tó sọ fún mi, mo ní they have to hold on. Up till now bí mo ṣe máa ń sọ̀rọ̀ yìí, àti sign ẹ̀. So tẹ bá rò pé anything lè ṣẹlẹ̀, owó àwọn olóyè ló wà, and nǹkan tó bá sọ fún mi lèmi máa ṣe.
No, but we still need to tell you.
Well, àwọn olóyè náà wọ́n ní àṣẹ yẹn tó pọ̀ rárá.
Ẹ má sign ẹ.
They don't have that right. Àwa tá a jẹ́ ọmọ wọn la ní right. Kán dóde wà di ẹni tá a máa fi yàn síbẹ̀.
Okay, you know what? Ẹ lọ rí àwọn olóyè, nǹkan táwọn olóyè bá sọ, wọ́n á get back sí mi.
But ẹ rò pé àwa náà.
Thank you.
Ṣe rí ẹ wá bí àwa kò sí bẹ́ẹ̀ ṣe fagbó ẹ̀ lè fagbó tó bàbá Fẹlá. Ó wrong.
Ìlú tí ò lọ́ba o, á di kòròfo. Torí bólóde ò bá kú, ojúde rẹ̀ kì í wú koríko. Kò gbọ́dọ̀ wú koríko.
Mo ń gbọ́ yín.
Ẹ Balógun.
Kàbíyèsí o.
Nǹkan kan rú mi lójú o. Àti ránmú gángan kò ṣẹ̀yìn kan náà. Orí àpèrè tí mo wà yìí kò ṣẹ̀yìn rárá. Ṣùgbọ́n nǹkan kan rú mi lójú. Kí ló dé pé tí àwọn olóyè tí wọ́n bá ń sọ̀rọ̀ báyìí, ẹ̀yin náà ń tẹ̀lé wọn?
Bàbá, èmi ò mọ̀ pé nígbà tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, èmi mọ̀ pé ibi tẹ́ padà gúnlẹ̀ sínú.
Ibẹ̀ ni.
Ah, ìyìn gbọ́dọ̀ mọ́ tẹ̀lé yín, àmọ́ kò ṣeé tẹ̀lé yín lójú gbangba. Tí n bá ní kí n mọ̀ ibi tẹ́ bá ti gbẹ́sẹ̀ kí n gbẹ́sẹ̀ sí, ah, nǹkan bàjẹ́, àwọn olóyè ọ̀fura sí wa.
Bẹ́ẹ̀ ni.
Ìdí ẹnu tó fi jẹ́ pé tí ẹ̀yin bá ṣe ń gba bí, èmi máa ń gbọ́ òun. Táwọn olóyè bá gbọ́ tún, èmi gbọ́dọ̀ gbòsì, àbí kí n fara mẹ́ wọn.
Ó ti yé mi.
Ẹ̀ẹ́n bá fara mọ́ wọn, ibẹ̀ lèmi ó ti lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu tẹ́mi ó ti mọ̀ wá gbé àwọn nǹkan kan sọ fẹ́yìn.
Tí ò ní dàbí pé àpàdé àpòpọ̀.
Ẹ bẹ́ẹ̀ ni, wọ́n mú ọ̀tá mọ́ rẹ̀ ni wọn á ní mọ̀kọ́ta lè mí sáwọn.
Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi.
Tí lè fi ṣe bàbá, tí lè fi ṣe, tí lè fi ṣe.
Ó dà.
Ẹ sẹ́rí bàbá, ẹ jẹ́ ká máa ṣe kínní ọ̀hún bí ọgbọ́n, ká máa dàbí ọgbọ́n lọ. Tabata sì sin bẹ̀rẹ̀ nígbà tí ó bá fi wọ bí ọdún bíi 5, á tó mọ ibi tá a tún gbé gbà.
Balógun, lónà ọ̀nà wo la fẹ́ gbé gbà lórí ní tá à ń bá lọ yìí? A lè lò tọdún 5.
Ó dẹ̀ lè lójú ọdún, ẹ lè lójú ọdún 5, lọ́dún 5, ọdún 5 ẹ̀wẹ̀, ọgbọ́n ni ọgbọ́n làwọn sí i.
Ọgbọ́n wo la fi fẹ́ dá sí i? Àti ìkẹsẹ̀ kan bódò ọ̀ní ti ń fà á, àti ìrìn jìnnà tí wọ́n ti ń pariwo pé ká gbọ́ mọ iyè sípò, ká gbọ́ mọ iyè sípò, bó la ṣe fẹ́ lọ́dún 5.
Bàbá, á dàbí ọgbọ́n ni. Ẹ lè lójú ọdún 5 lọ, kódà ẹ lè lo 20 years.
Bí ọgbọ́n. Lórí ipò yìí.
Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín.
Tí ò sì ní séwu láhàn mi.
Sẹ́rírù àwọn ọmọ oyè tẹ́yìn ń sọ ohun, àwọn ọmọ oyè tẹ́yìn ń sọ ohun, àwa láàsọ wọn di èpo ẹ̀pà, á sọ wọn dọmọ ìyá Haúsá, àníjẹ́ wọn ríran rínú ara wọn.
Káà ni wọ́n máa dàrú.
Àrùn wọn ò ní gún, tí wọn bá ti táàrin wọn bá ti gún, wọn ò ní ronú ẹni táwọn fi sórí oyè débi tí wọ́n fẹ́ sọ pé wọn ò yọ yín. Ibi tẹ́yìn ó ti mọ lò lọ́nu sálálú.
Ó ti yé mi.
Ó yé yín.
Ó ti yé mi. Ọgbọ́n wo la máa dá tí wà ní fura?
Wọn ò lè fura. Àṣebẹ́ni tó bá sọ̀rọ̀ ají, kò sẹ́ni tí ó jà pé rọrọ̀.
Ó ti yé mi.
Ẹ dá yòókù dá gbogbo ẹ̀yin, ẹ mọ̀ wọ́n ti, ẹ mọ̀ wọ́n ti, èmi wà fún yín bí ké.
Torí tó wà lẹ́yìn ó kọjá bẹ́ẹ̀ o. Èèyàn gbọ́dọ̀ torí ilẹ̀ ọlọ́ràá nílẹ̀ yìí, gbogbo ibi tépo wà tá a fojú sí ibẹ̀ ní nǹkan ti ń jáde.
Àlẹ́ mi wà lẹ́yìn yín. Ìlú tẹ ta ló mọ̀ pẹ̀lú ilé epo láti ilẹ̀? Tábà gbà mọ̀ pẹ̀lú ilé epo láti ilẹ̀ ni. Ẹ ti wà ń bẹ̀ tipẹ́. Èmi sì fẹ́ ká jẹ́ kínní kọ́pẹ́ lọ́wọ́ wa gan ni o.
Ọ̀dà bẹ́ẹ̀ ni a jẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Ìwọ nú àwọn olóyè ló wá jẹ́ tiwa, ká fà á mọ́ra kó má dàbí pa wa nìkan là ń dá pa là ń dá pín.
Èyí tẹ́ ẹ sọ náà kò sí tó burú ń bẹ̀.
Àmọ́ bó la ti ṣe mọ̀ta nú ọ̀rẹ́ tá a mọ̀ rẹ́ nú ọ̀tá, ẹ gbéṣẹ́ fún mi.
Ah, ẹ burú o, ẹ burú o.
Sọtí ẹ̀ easy kéèyàn bọ́ sórí ilẹ̀ onílẹ̀ ni. Ẹni tó ń kú ní kẹ́ wá bíbá, mo fẹ́ rí òǹtọ̀ ń bíbá ilé.
Ẹ bẹ́ẹ̀ òun la jọ ń wo yẹn, kọ́ṣà máa ṣe nǹkan kan.
Kí bàbá tèmi tó kú ló ti sọ fún mi pé bíbá yìí o, a ní plot mẹ́rin bẹ̀, mẹ́rin yẹn kẹ̀rí mo fẹ́ wẹ ẹ lẹ bọ́ sórí ẹ̀yìn sí tẹ́ ń ṣe nǹkan tẹ́ ń ṣe.
Sí wàhálà, ẹ tó bá ń kò ń kò dé.
Wàá dé bẹ́ẹ̀ mi bí tó bá ti lè prove ẹ̀ fún mi.
Ọmọ onílẹ̀ ni wá, ajogún ẹ̀ ni,
Tó fi wá ṣe bẹ́ẹ̀ máa mọ̀.
Ẹ pẹ̀lẹ́,
kò dẹ̀ sẹ́ tó máa gbàdúrà pé kí bàbá òun kó fìkan sílẹ̀ fóun kóun má rí jogún.
ẹ pẹ̀lẹ́ o, ẹ gbọ́ àwọn oníńdà yín láàmú.
Àwa ni iṣẹ́ àwa ni a bá wọn lórí ilẹ̀ dádì wa. Ilẹ̀ bàbá mi ni.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ mọ tí ó ṣẹlẹ̀, ẹ tẹ̀lé mi, ẹ tẹ̀lé mi, ẹ tẹ̀lé mi. Sẹ́rí ẹ bá mọ̀ sí ní tó báyìí, ẹ bá mọ̀ wá dáhùn dúró o. Irú nǹkan báyìí ó yẹ kẹ́ ẹ kàn sáwà. Bẹ́ẹ̀ bá tiẹ̀ lè kàn sódìdí ìlú, ó yẹ kẹ́ ẹ kàn sírú àwa àtàìmọ̀ pé ajábẹnu gan báyìí. Ẹ sọ fún wa pé à kí ni ń ṣẹlẹ̀ lórí ilẹ̀ bí o, á sì mọ ṣàlàyé fún yín.
A kàn lè dédé ríyàn lórí ilẹ̀ bàbá wa ń bẹ̀ ká máa wò bẹ́ẹ̀ tí ò ń ṣe pé bóyá information kan kàn wá tẹ́lẹ̀ lórí ẹ̀.
Àbí
Ẹ bíi plọ́ọ̀tì mélòó lẹ́yìn ní nínú ilẹ̀ ọ̀hún?
mẹ́rin mẹ́rin
Mẹ́rin péré náà ni.
Plọ́ọ̀tì mẹ́rin. Ẹ kò tí ọba náà ní kò bàjẹ́, ẹ mọ tá a ṣe. Èmi ò kún ọ ní papá mọ́ra ni, só ti yé yín. Àmọ́ bá ṣe dàbí ọgbọ́n fún wọn, bó tiẹ̀ ṣe bíi 5 5 million ó yẹ kẹ́ ẹ gbà lórí plọ́ọ̀tì kọ̀ọ̀kan.
lórí mẹ́rin àwa jẹ́ 20 million.
Yóò jẹ́ 20 million fún mẹ́rẹ̀ẹ̀rin.
Lórí mẹ́rẹ̀ẹ̀rin.
Ó ti da.
Ó tẹ́ yín lọ́rùn.
Ẹ ó da, ṣùgbọ́n èmi náà àkáǹtì o.
Sáwà ni wọ́n kó 20 million fún yín lódìdí kẹ́ mọ̀ ká ní íńtàsí náà nu. Ẹ̀yin ẹ sẹ́ndì àkáǹtì sórí nọ́mbà tèmi, só ti yé yín. Láàárọ̀ ọ̀la mo fi dá yín lójú pé aláṣẹ owó ni ó jìn.
Nínú àkáǹtì mi.
Ẹ má lọ, ẹ̀yin ẹ má lọ sí.
Ẹ dà sí dúró.
Ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ.
Ká máa lọ.
Mo ní ẹ dá mi dá nǹkan sẹ́mi ẹ
Ẹ bàbá,
N tó ṣẹlẹ̀ ni pé gbogbo ohun tẹ́ bá ṣe ń bẹ̀ tó bá ti bọ́ sí ọ̀rọ̀ olówó dé,
ètò gbèjà rẹ̀. Àní ẹ dá mi dá.
Mo ti gbọ́, ẹ jẹ́ ara mi.
kò sí wàhálà.
Ẹ dá mi dá.
Ìtọ́jú bá yẹjú kóhùn má yẹ o.
Ẹ ọ̀dà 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 ọ̀dà. Ẹ pẹ̀lẹ́, ẹ kú sí alákọ̀wé, ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́.
A sọ pé lórí ilẹ̀ ogún bàbá.
Ẹ jọ̀ọ́ bàbá Balógun, kí lẹ sọ fún wọn tí wọ́n fi ń lọ bẹ́ẹ̀?
Ẹ ṣe fi yíò ńlẹ̀, ẹ fi yíò ńlẹ̀. Àwa lọ́lọ́run kó lu ilé lọ́wọ́. Àwa ti mọ bá a ṣe fẹ́ bọ́n sọ̀rọ̀, a sì ti bọ́n sọ. Ṣe rí àwọn náà ní lára lẹ̀ yìí. Ó kàn jẹ́ pé ọba kan wa làwọn jẹ́ ni.
But you're saying they are half half family or something.
Kò lè yé yín lé Yorùbá, àmọ́ èmi mọ̀ pé èbò rẹ̀ ò lè jẹ́ ìdajì tẹ́ ẹ dákọ̀.
Okay.
Ṣó ti yé yín? Ọba kan nínú ẹbí kan náà ni, ìdígi kan ló sọ àwọn méjèèjì tán jọ wà ń pọ̀.
Oh.
Ṣó ti yé yín nísìn? Mo ti wá bá wọn sọ̀rọ̀ torí wọ́n ní tó plọ̀tì mẹ́rin lórí ilẹ̀ yìí. Wọ́n ní tó plọ̀tì mẹ́rin lórí ilẹ̀ yìí. Gbogbo bí mo ṣe bọ́n sọ tọ̀tún bọ́n sọ sósì tó, wọ́n ṣàyàrí pé àwọn ò gbowó tàwọn náà ni. Èmi ti wá bẹ̀ wọ́n ló kọ yín.
Okay.
Wọ́n ti ní àwọn sì lè gba 80 million lọ́wọ́ yín, pé plọ̀tì kọ̀ọ̀kan jẹ́ wá 20 20 million. Àbí bó lẹ ṣe rí sí?
You've done really well. You've done well.
Ọ̀tẹ̀ yín lọ́rùn.
Adele, he actually make a very good deal on this.
Àìrọ̀ ẹ̀ ṣe tẹ̀lé ní táwọn sọ kò ṣeé dín.
No, bàbá wọn sọ pé wọ́n fẹ́ dín o, bàbá Balógun. Ohun tó ń sọ fún yín ni wípé bẹ́ẹ̀ ṣe bá wa bá àwọn ẹni yẹn sọ̀rọ̀ yẹn, ẹ ṣe dáadáa.
Kò yé mi ìgbà ìbò ń lọ ni. Ọ̀dà ẹ̀yin ẹ má lọ sí ẹ̀yin lọ.
Thank you so much.
Ẹ má ṣiṣẹ́ yìí lọ, ẹ má ṣiṣẹ́ yìí lọ.
Thank you.
Kò sẹ́ni tí ó sì lọ́wọ́. Àìbóbìnrin lọ́wọ́ ni o. Àìbóbìnrin lọ́wọ́ ni o. Ọ̀dà ẹ má yáwọ́ o. Ẹ má yáwọ́ tẹ́ ẹ bá tún rí nǹkan mi ẹ pè mí o. Ìní nǹkan mi ìfẹ́ mi ń ṣe ju kémi ọyọjú sí lọ o. Kémi ọyọjú sí ni o. Ẹ sílẹ̀kùn fún mi.
Adélé o, Adélé, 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 Adélé Àdìmúlà, Adélé Àdìmúlà, Kárọ̀ṣọ́mọdé, Kárọ̀dí máṣọ, Kárọ̀dí máṣọ, ìdìbò tí gbófo, ó máa gbófo, nǹkan ní, nǹkan kan ló jẹ́ ìrọ̀rùn igi o, ìrọ̀rùn igi, ìrọ̀rùn ẹyẹ, ìrọ̀rùn ẹyẹ.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Kí ló rí?
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Kí ni mo ní kò sọ olóòsọ tó wá dé?
Ẹ jẹ́ kí n sọ pàṣẹ lu ààfin ẹ máa jà mẹ́ o.
Àwọn tó láwọn rí epo, wọ́n fẹ́ máa bá wo epo, wọ́n máa ń mú owó wá. Tó bá máa ṣe meeting tó máa gbowó, èmi àti yín mo fura àní sí ń bẹ̀. Wọ́n á ti wá pín tán, wọ́n á mú táńṣó, wọ́n á sọ sí wa. Ìyẹn jẹ́ ní. Tíjà bá ti wá dé olórí ọ̀rọ̀ ọlẹ̀ àbọ̀ níyù, wọ́n á wá ti ìgbà yẹn náà máa mọ̀ pẹ́yìn lọ́pọlọ ìlú ń respect yín, wọ́n á wá tà wá síbẹ̀ ká lọ jà. Ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀, ẹ̀dẹ̀ ń dákẹ́. Mo dẹ̀ ń wo ohun tó yẹ kí n máa tí ò fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀ nulẹ̀ ni pé mọ́tò yìí náà, mo rò pé ah, n tèmi ń gbà kò tí ì ká bùkátà. Èèyàn ló gbé mọ́tò tuntun yìí tí ò bá máa jẹ́ ń bẹ̀ lẹ́yìn tí mo dẹ̀ ń respect ẹ̀, owó lọ́wọ́ nú.
Ebi kì í ṣe pé o sick.
Rárá sà.
Ẹ̀tọ́ ò bá sick, ṣé wọ́n ti gbàgbé history mọ́tò yìí ni pé ọmọ mi ló send ẹ̀ láti ìlú òyìnbó really one? Ìwọ kọ́ ló introduce ẹni tó clear ẹ̀, ọ̀rẹ́ ẹ̀ tí mo fi lọ gba mọ́tò yìí.
Ẹ má bínú, ẹ kàn sọ fún mi pé mọ́tò kan fẹ́ dé, ṣé mo mẹ́ni tó lè clear? Mo dẹ̀ sọ bí.
Tí èmi kìíní yìí bá pàdé àpò pọ̀ lọ́nà àìkọ́rọ́ yìí pẹ̀lú adelé àti àwọn ẹmẹ̀wà ẹ̀, ògúnláka yóò ṣe malẹ̀ onílé kọ̀ǹkọ̀ǹgàn ọ̀nà ọ̀run. Má jẹ́ ń ṣépè, tí n bá ṣépè òní nífẹ̀ẹ́ sọ̀rọ̀ tá à ń sọ yìí.
Ẹ má sọ.
Wọ́n bí inú èmi ti ẹ̀dùn torí mi ò mọ̀ pé ó tiẹ̀ ti ń observe. Mo mọ̀ mọ́ dákẹ́ ni, mi ò fẹ́ sọ̀rọ̀ mọ́ torí mo ti sọ̀rọ̀, mo ti dàbí wèrè láàrin gbogbo yín. Nípa bẹ́ẹ̀ wọ́n ṣe ń ṣòwò òlù ní kúmọkùmọ àtàwọn elépo àti ẹ̀mọ́ lóòótọ́ àmọ́ onírọ́. Bó ṣe wá sọ, inú mi dùn, ewo mi ṣẹ̀ṣẹ̀ tu ni, èmi gan wò ẹ̀ ràn ni. Bá a ṣe wá ń lọ palace yìí, wàá ṣe oore kan tó bá lè ṣègbà náà, mo gbà pé ojọ́kùnrin kò bẹ̀rẹ̀ sí lálì adelé. Ìwọ ni kò gbóhùn sókè gidi, máa fọ́ lẹ́rán báyìí, máa wá dúró lẹ́yìn ẹ̀ bíi ké. Bẹ́ẹ̀ ni wàá wá bẹ̀rẹ̀ sí bá wọn fagídí, wọ́n á mọ̀ wípé ohun táwọn ṣe kò dáa, torí tá a bá sọ wọ́n ṣe máa máa jẹ gbogbo ẹ̀ lọ́dún.
Ẹ̀rọ òfófó iṣẹ́ ẹni kò jẹ́ ìtẹ ẹ ọmọ tó ṣe fún abínú ṣe láwọn guys tó ṣe kíní ẹ̀ tó máa ń bá mi sọ̀rọ̀, èèló lẹ fún adélé, èèló lẹ fún kíní, wọn ò ní sọ o, wọn á ní ká lọ bá délé. Imagine. Ẹ já lọ.
Tọ́lá délé ni gbogbo nǹkan wà lọ́wọ́ ẹ̀.
Àwọn adélé mi ìgún mọ́tò màmá wá rìn kiri.
Ìlẹ̀kẹ̀ ló lọ́rùn, ara ìyẹn ló lẹ̀wù, bàtà ló lẹ́sẹ̀, ọba ló ní ìtẹ́. Bọ́ba ó bá sí orí ìtẹ́ àgbòfo ká so.
Balógun, kí ló kọ́ tó pè mí pè jayà báyìí?
Ìdédé pé ọ, o ìdédé pé ọ, ó ní ìdí àtìtúmọ̀ tó jẹ́ kí n pè ọ. Sọmọ pé tó bá di oníkangun kangun, akwarapa ló kangun sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Tá a bá ń sọ nípa àwọn olóyè torí wọ́n pé nínú ààfin, ọ̀gá ni ọ.
Mo fi jọ ẹ
Mo gbé ọ yẹ̀ wò, mo rí i pé ọpọlọ tiẹ̀ ó pé ju tàwọn yòókù lọ. Yorùbá wá ní ìwájọ́ wà oníjọ́rẹ̀jọ́rẹ̀.
Jọ̀rẹ̀jọ̀rẹ̀, bẹ́ẹ̀.
Òun ló dífá fún èrò mi. Ọlọ́run níjà dolówó àná o.
Àmín o, àmín Ọlọ́run.
Àní dolówó àná o.
Àmín, àmín, àmín.
Adélé, ǹjọ́ ó ń sọ sínú odò okùn rẹ àbọ̀ òun rántí wípé Adélé tó wà ń bẹ̀ òun là ń jẹ o?
Ah, mo mọ̀.
Bí a bá ti yọ ẹsẹ̀ Adélé kúrò lórí oyè, á padà sórí ẹsẹ̀ àárọ̀ wa ni o.
Àdúrà tèmi gbà lójoojúmọ́ ni pé kọ́ márùn sí pé àwọn àyọkù lórí.
Táwa ṣe náà ní àjọ ẹnu lásán ò ṣe bá ṣe ṣe àwọn ọmọ oyè tọ́jú ọmọ oyè gangan tó jẹ́ pé àwọn náà nípò onítòótọ́, àmọ́ tí wọ́n bá bọ́ síbẹ̀, ìjọ bọ̀ lọ́wọ́ tiwa. Á wà á dàbí ọgbọ́n ni tádífàlà bá ń dá ifá nígbàgbà kọ́mọ́rin kankan tó bá ti ń yí báyìí, káwa náà mọ yìí sọ́tún, tó bá yí wa sósì ká yí sọ́tún, títí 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 tábì dàbàrú gbogbo ẹ̀ mọ́ lọ́wọ́.
Ó jẹ́ pẹ́nu ẹni lẹ́sẹ̀ fi ń pè kúrò
ojú ọ̀nà. Bí ẹni tó jẹ́ pé tó bá kọ̀la yóò kọ̀la, tó bá tún dọ̀la yóò tún kọ̀la, bó ṣe rí nù.
Ó dáa, mo fara mọ́, mo fara mọ́ gbogbo nǹkan tó bá ní kí n ṣe mo ṣe.
Ọ̀rọ̀ èmi àti ẹ tí ó ti wọ̀ jù. Ọ̀rọ̀ èmi àti ẹ ti wọ̀ jù. Fún pé mo wá bọ́ sọ lọ́wọ́ kan, ó sì jẹ́ kó yé ọ. Ah, kí ni mo lè ṣe fún ọ? Mo fún ₦5 million.
Balógun.
Lágbára lọ.
Ó mọ̀ pé mi ò kí ń fọ̀rọ̀ owó ṣeré. Ṣé lóòótọ́, ṣé màá gbọ́ gbọ̀ngbọ̀ngbọ̀n lórí fóònù mi báyìí?
Tàn ni, ṣé mo lè tàn ni? Nígbà bá ẹdẹ ta tó fi dẹnu géètì ní ìsìn ọ̀rá láti.
Balógun dòdò àdáwà, mo jẹ́rìí ẹ. Wo, jẹ́ kí n tètè máa lọ.
Ó mú nǹkan.
Wo, ó ṣàárọ̀, ó ṣàárọ̀ jàre.
Ìrọ̀lẹ́ ìkọlọ́ bí wọ́n bá mú nǹkan ara rẹ̀ máa ṣe gidi.
Ó ṣàárọ̀. Balógun.
Ó dà.
Ó dà, ó ṣe.
Ó bá ń kílé.
Ó dà, kò burú o, tójú bá yẹjú o.
Orí kò he tó fẹ́ kú nítorí ẹ o, ọwọ́ ẹni Tó ti sọnù ńkọ́? Orógùn ológun dàbí ti aya.
Ọjọ́ méje méjì, ọjọ́ méjì méje tó sún ọ̀bá lé ajẹ́kójò bójú ọjọ́ jẹ́ ni. Mo rò pé ń gbọ́ mi lágbọ̀ yìí.
No, please go ahead. I'm with you.
Sẹ́rí àwọn aráàlú wa ń bọ́ tẹ̀ bọ́ o, àwọn aráàlú wa ń gbé bìtì náà bọ́ o, wọ́n ti gòbìrì kótó lórí yín. Ọ̀tẹ̀ tí wọ́n ń gbé bọ̀ kì í ṣe ọ̀tẹ̀ bọ́ bá rí mi kó kọjú ìjà sí mi o, wọ́n ràn nǹkan ni o. Wọ́n léegun ọ̀jáde torí tiyín, wọ́n ní wọ́n gbẹ̀bọ̀ oríṣiríṣi nítorí tiyín, wọ́n ní àwọn fẹ́ gbòòrò jáde o.
That's huge stuff.
Sẹ́rí tí atẹ́gùn kìíní ti ń sáhùn tí ọba fẹ́ dọ́dọ̀ yín, ẹ mọ kíní tí ẹ mọ gbójú sí tẹ́ mọ sí báyìí tẹ́ ń gbójú sí tẹ́ ń fi mọ wọn.
Stethoscope.
Mi ọmọ tẹ́ ń pè.
Tẹ́ máa fi wo títí báyìí.
Ibẹ̀ ni ọ̀gàn sí. Láti gbére sẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ẹ̀ kò ní mọ̀.
Ó máa freeze.
Kò ní mọ̀.
Ó máa kú nìyẹn.
Ẹlòmíì báyìí.
Ó máa kú sórí òrò báyìí ni.
Ẹlòmíì báyìí yọkàn kí eré mọ́lẹ̀ ni, yọmọ sálọ ní lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ tí ó bá fojú kan omi báyìí lómi tó tómi kò ní dúró, tó bá tó wá dúró náà ńkọ́ yọ bẹ̀ sómi ni ọba tiẹ̀ lọ ni.
Àbíkú ńkọ́ kí kẹ́kọ̀ọ́ máa rókù lójijì bíi mẹ́wàá bíi mẹ́jọ.
Ah, calm down, calm down. No, no, no. What is our offense? Kí ló fẹ́ sọ pé a ṣe? That's see, Obi, ẹ láti bá àwọn aráàlú yìí sọ̀rọ̀. They should not take advantage of spirituality against us. Because èmi ò ní hesitate láti charge wọn sí court. And we will sue them for spiritual sabotage.
Ẹ wo, ẹ má gbọ́dọ̀ alákọ̀wé débi o. Eléyìí kì í sọ̀rọ̀ alákọ̀wé o, kò ń sọ̀rọ̀ kóòtù o. Ẹ du ẹ̀mí ara yín, ẹ du ẹ̀mí ẹ torí tí la ṣe ń sọkọ tá a sọ yìí o.
Sẹ́rí ẹ̀yin kọ́ lẹ sọ̀rọ̀ sábó lẹ́ẹ̀kan.
Sábó kẹ̀. Sabotage.
Ṣẹfẹ́ gbọ́, ṣẹfẹ́ gbọ́, Ọlọ́run ní jẹ́ àṣìṣe ṣe o. Mo mọ tí mò ń sọ, àwọn aráàlú wa yìí burú gan ni o. Ọmọdé ra gbá ọ̀sàmì sí gbá nígbà gbá bá sọnù mọ́ lọ́wọ́, ṣèbí tó bá rí gbá ní ọ̀rá mi.
Kí la máa wá ṣe báyìí?
Ẹ ṣe Ẹ wo, ṣe rí owó ni kẹ́ ẹ gbé wá.
Ẹ ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ nu. Owó.
Tẹ́ bá gbowó tó tówó wá, àwọn abá ṣe ogun ètùtù yẹn tí ò ní kàn yín.
Bẹ́ẹ̀ni.
Okay. Nǹkan tẹ́ ń sọ ń sè ni pé if we will drop money, ẹ̀yin máa lọ appease àwọn gods yẹn.
Àṣà máa lò fún ṣá máa fi ṣe tutù.
Àwọn ò ní wá involved o.
Kí ni tiyín? Kí ni tiyín?
Okay, that's right. How do you defend that?
Wow, that's another thing. Ẹ wo bí, ẹ wo bí. See, báwo la ṣe fẹ́ ṣàlàyé fún àwọn tá à ń bá ṣiṣẹ́? Òyìnbó ni wọ́n. Báwo la ṣe fẹ́ defend spirituality?
Tẹ́ẹ̀fì sọ fún èbò.
Spirituality wọn kì í fi taratara gbà. Báwo la ṣe fẹ́ ṣàlàyé fún wọn?
Ẹ wò mí, sẹ́rí funfun lẹ́yìn bá ṣiṣẹ́ àbí? Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ilé adúláwọ̀ lẹ́wà yìí, adúláwọ̀ sì làwà.
Bẹ́ẹ̀ni.
Kò sí dandan káwọ̀ ó ṣẹ̀ṣẹ̀ rí yàn lójúkorojú kéèyàn tó bá jà. Ṣebí tí èbó bá rẹ́ni tí nǹkan kan ò ṣe tẹ́lẹ̀, tára rẹ̀ dá sáká, tó bá dédé mú aṣọ tó fà ya fẹ́ẹ́ tó ya wèrè lójijì, ṣebí èbó wọn mọ̀ pé nǹkan kan ti ń ṣẹlẹ̀.
Tàbí kẹ́kọ̀ọ́ ríyàn tó ń kú tó tẹ́ tí ó kàn kú lójijì tó kàn kú.
Ó ti yé mi.
Àfẹ́ yẹn.
You know what? We call it spiritual expenses.
Spiritual expenses?
Yeah.
That makes sense. Àmọ́ bá ṣe máa ṣe àárín bẹ́ẹ̀.
Ẹ̀yin lè máa gbé kalẹ̀ rẹ̀ kọ̀ọ̀kan wà.
Bá ṣe máa ṣe nìyẹn.
Torí tí ni ó léwu o, tẹ́ ẹ bá ṣe ó léwu o.
Ìyálóde.
Ẹ ṣe o.
No, ẹ dúró ká entertain yín.
Ẹ ọ̀rọ̀ ló jẹ́ kọ́ lélẹ̀. Àná ló jẹ́ kọ́ lélẹ̀.
Okay.
Ìjáfara rẹ̀ léwu. Ìjáfara léwu.
Oh my God.
We'll work on it.
Ẹ ní fara yín ṣiṣẹ́ o.
You are very serious about it.
Is it serious?
No, it's a serious issue. Spirituality is a serious issue.
You just run mad.
Ọ̀nà tí gbáfà tó fi ń jẹ́ tibẹ̀ níbẹ̀rẹ̀. Wọ́n ní ká súré títí ká lọ rè ká sàn mú, ká rìnrìn gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ ká lọ rè ká sàn mú. Òòṣà òkè nìkan ló mẹni tí ó fọsàn rere lọ́wọ́. Adífá fún ajígbáwòrán gẹ̀gẹ̀ tí ó fọwọ́ rẹ̀ tibì kan. Kábíyèsí aláyélúwà, gbogbo wa la mọ̀ pé ifá ò ní balẹ̀ kó mọ́ yanbọ, wọ́n náà pẹ̀lẹ́ ò ní balẹ̀ kó mọ́ sọ̀rọ̀. Ó ti dájú pé ohun tá a bá bí ifá nífá ò wí fún ni. Ifá sọ̀rọ̀ o lórí àwọn ọmọ oyè mẹ́tẹ̀ẹ̀ta.
Kí ni Ifá wí?
Àmọ́ kí n kọ́kọ́ sọ ohun tí Ifá wí lórí Adédìbú èyí tí ń ṣe ẹ̀gbọ́n òun. Ifá ní bá a bá fi Adédìbú jọba, ó ní ó lè jọba o, àmọ́ bó bá lè jọba òun pẹ́rẹ́, ẹ̀mí rẹ̀ ò ní tọ́jọ́, kódà kò ní lò ju ọdún 7 lọ tí ó fi fàyè lẹ̀.
Ẹlẹ́mìí kúkúrú lélẹ́yìí o.
Ẹ gbọ́ o, ẹ mọ́ ìkọ́ ha o, kì í ṣe pẹ́mi rẹ̀ ò ní tọ́jọ́ nìkan o, lẹ́yìn ìgbà tó bá fàyè lẹ̀ tán. Nílùú tá a wí, eku ò ní kékèé kú, ẹyẹ ò ní kékèé ẹyẹ, kódà ọmọ èèyàn ò ní fọhùn bí ọmọ èèyàn.
Adífálà, ẹ má bínú, ẹ jẹ́ ká fi tẹ́lẹ̀ yìí mọ báwọn.
Ọ̀dà.
Ẹ̀yin Adéwálé tọ́jà àbúrò rẹ̀, kí ni ifá tẹ́lẹ̀ yìí ń sọ?
Adéwálé náà dáa, ó ní ṣùgbọ́n ká ṣọ́ra fún nǹkan kan o. Ó ní bí Adéwálé bá lè jọba, àwọn ọ̀wà tí ó mọ̀ wù yóò lè débi wípé yóò bí Adédìbú ẹ̀gbọ́n rẹ̀ nínú, débi pé Adédìbú ẹ̀gbọ́n rẹ̀ kò ní jẹ́ ó lè fi rọrùn gbé orí àpèrè. Ó wá ní wàhálà tí ó ṣẹlẹ̀, apá gbogbo ìlú ò ní ká bó bá lè jọba. Kí n tó wí nù.
Ẹ Adéyẹmí èyí tó wà láàrin àwọn méjèèjì nǹkan.
Kì í ṣe pé mo fò, kò sápá mi níyè. Ẹ rí Adéyẹmí, òun ní odò rẹ̀ kún jù. Ó ní bá a bá fi Adéyẹmí jọba, ìlú ó dùn yùngbàyùngbà, eku ó kéèké ku, ẹyẹ ó kéèké ẹyẹ, kódà ọmọ tálíkà ó ròdì ẹmu. Adéyẹmí bá a bá fi jọba, kò séwọ̀. Mo wíire àbí wọn ò wíire o?
Ọ̀dà, gbogbo ohun tí Ifá wí, gbogbo ẹ̀ láti gbọ́ yìí. Bàbá, báwo ni ẹ ṣe wá bá wa ṣàlàyé fún àwọn ọmọ òye, torí àwọn gan wọ́n wà nítòsí, kí wọ́n kúkú gbọ́ ohun tí Ifá sọ gan-an?
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ òye. Ọ̀dà, kò burú. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe jólóyè láàfin, ẹ lè gbà mí nímọ̀ràn, kò sí ohun tó burú níbẹ̀. Àmọ́ alátiṣe mi ni ó mà ti ṣe ara rẹ̀. Àmọ́ ọ̀rọ̀ àwọn àgbà ni mo tẹ̀lé tó sọ wípé àìgbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀. Kábíyèsí, awórelé o.
Adífálà.
Awórelé o.
Ṣé ẹnu olóyè nìkan ti wá gbọ́ búburú?
Ẹ̀yin olóyè.
Kábíyèsí, kábíyèsí, kábíyèsí o.
Ẹ wò, mo fa gbogbo ẹ̀ lé lọ́wọ́.
Fọ́kọ tí ò lóbìnrin, àpọ́nlé ò dẹ̀ sí fọ́ba tí ò lólórí. Ìlú tí ò lọ́ba o, á di kòròfo. Torí bólóde ò bá kú, ojúde rẹ̀ kì í wú koríko. Kò gbọ́dọ̀ wú koríko. Adélé, adélé, adélé.
Ẹ ǹlẹ́ o, ẹ̀yin ọmọ yìí, ẹ pẹ̀lẹ́.
Báwo wà ní sà?
Ifá fọ́rí, Ifá wíire, Ifá wíire, Ifá wíire.
Ẹ má stress ara yín, ló wíire. Ẹ calm down. Ẹ má nira yín lára ẹ̀gbọ́n. Wọ́n ló wíire, ẹ má stress ara yín.
Ẹ ó wíire ìyẹn ò sí lára ọ̀rọ̀.
Ẹ̀gbọ́n, ní sùúrù àìkú.
Akínyìn o, ẹ kú ilé. Ayọ̀lẹ̀ máa fi bọ́ síta bàbá yín. Gbogbo nǹkan dá ibi èsì Ifá òun ni a mú bọ̀ báyìí. Ifá ìyẹn ti Adédùbú, Ifá Adédùbú, nígbà tí wọ́n gbé nálẹ̀ wọ̀, wọ́n tún gbé ti Ifá Adéwálé náà, wọ́n nà mọ́lẹ̀ wọ̀. Ifá méjèèjì ó fẹ́ gbẹ, ó pòfóló ní ìtọ́já sí pé.
Ìbò yín ò kún tó, odò yín fẹ́ ó fẹ́ kò gbé wọn.
Ifá yìí méjèèjì, Adédùbú àtàdéwálé, Ifá orúkọ méjèèjì yẹn kò kún tó. Ẹ ṣe gbà lẹ́nu mi, ẹkú bá mi sọ di orin fún wọn.
Olóyè, ẹ sì ń wòran bíi pé àjẹsàjò kìíní ò ṣàjòjì.
Ó dẹ̀ ń pè mí, kí ló ń pè mí fún? Ó ní nǹkan tí mo fẹ́ sọ, àgbàlagbà ló wà lórí ìdúró tó tún jóbìnrin tó jáde, àmọ́ á lè sọ fún wọn.
Àwa ń lu mọ́pa ni.
Ẹ wo, kò sí àtótónu kan báyìí o, ẹ jẹ́ ká sì máa lọ ná. Tó bá dìgbà mi, àmà fún wọn lẹ́sẹ̀ já lọ.
Ẹ jẹ́ á lọ.
Ẹ jẹ́ àlọ́, ẹ jẹ́ àlọ́, ẹ jẹ́ àlọ́ ilé tiwa.
Àtúndì náà.
Ẹ jẹ́ àlọ́ ilé.
Olóyè,
Olóyè, ní sùúrù jẹ́ ká bẹ̀rẹ̀ àsọyé náà.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, nǹkan tí mò ń gbìyànjú àti sọ ni pé ṣé òun wọ́n ní Ifá Adéyẹmí ni ó.
No, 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 wọ́n sọ bẹ́ẹ̀ o, má ṣì wọ́n gbọ́ o. Nǹkan tí wọ́n sọ ni pé.
Kò yẹ kó sọ̀rọ̀ jẹ́rẹ́ kó má sí wọn
Wọ́n ní tẹ̀yìn méjèèjì wọn ò tí ì sọ tẹni tó kún.
Tí kò yẹ kó dá sí.
Wọ́n ní tẹ̀yìn méjèèjì òkun lọ́yìn sọ. Wọ́n ní kò kún ni wọ́n ò tí ì sọ
Wọ́n ní kò lè kún.
Ẹgbẹ́ ní Àríkẹ́ ní
Kò yẹ kó dá sí. Ìwọ tó yẹ kó jà
Ẹ máa calm down. Ẹ alaye calm down. Ẹgbẹ́ calm down.
Bá kọ́ máa rọ sí. Tí bá ò bá kọ́ Tí bá ò bá kọ́ máa rọ.
Ẹgbẹ́ máa calm down. Ẹgbẹ́ calm down. Ẹgbẹ́ calm down. Ẹgbẹ́ calm down. Àríkẹ́ calm down. Ẹgbẹ́ calm down.
Orí ló lóye, ìrùkẹ̀rẹ̀ ló lọ́wọ́, ìlẹ̀kẹ̀ ló lọ́rùn, ara ìyẹn ló lẹ̀wù, bàtà ló lẹ́sẹ̀, ọba ló ní ìtẹ́.
Èèyàn gbọ́dọ̀ fi bẹ̀ tẹ́lẹ̀ o. Ṣé o rí ipò tí gbogbo yín ń dù lọ́wọ́ yìí? Ipò bàbá yín ni lóòótọ́, àmọ́ láàrin ìwọ àtàwọn àbúrò ẹ̀, ìwọ ni mo nífẹ̀ẹ́ sí gẹ́gẹ́ bí àgbàlagbà tó jẹ́ láàrin wọn. Ìwọ ni mo fẹ́ kó wà lórí àpèrè bàbá yín. Àmọ́ àwọn kankan wà tí mò ń fura. Mo rí i pé Adéyẹmí àti Adífálà wọ́n ti ń pàdé àpòpọ̀. Mo dẹ̀ ti ń suspect wọn. Bí mo ṣe ń suspect wọn yẹn, mi ò fẹ́ kí mọ̀ wọ́n work. Gbogbo ọ̀nà tó bá máa wá gbà tó máa fi jẹ́ ìwọ ló máa wà lórí àpèrè bàbá yín. Anything tó bá need, tó bá jówó ni, I'm ready láti sponsor ẹ̀ dé orí àpèrè yẹn.
Adélé, ah, may God bless you.
Okay.
Ṣe rí ìtì ọ̀gẹ̀dẹ̀ ní ọ̀rọ̀ Adéyẹmí o, kò tó nǹkan tá à ń lo àdábẹ́ rárá.
That's good.
Ṣùgbọ́n kinní kan ní ká ẹ kàn ṣe fún mi, ẹ gbọ́ mi, ẹ̀yin ẹ send owó tó tó owó sí mi. Ẹ wo Adéyẹmí, ẹ má wọrí, màá mú tiẹ̀ kúrò lọ́nà ni, kó lé rárá.
Small thing. That's good. Okay. Tó bá jẹ́ ti owó ni, no problem. Ṣùgbọ́n o, mo fẹ́ kó fọgbọ́n ṣe, torí pé tí nǹkan bá lọ ṣẹlẹ̀ sí wọn, wọ́n á fura sí ẹ o. Gbogbo ọ̀nà tó bá máa gbà fi ṣe tó jẹ́ pé wọ́n à ní fura sí ẹ tí nǹkan bá dé. Ṣùgbọ́n nítòwó, èmi ready láti fún ẹ ní owó tó tówó. Kàn text ẹ ní account number mi. Kílẹ̀ tó mọ̀, wàá receive alert.
Adélé, ṣe rí ẹni òfófó ẹni kò jíṣẹ́ tó bẹ́ẹ̀ ṣe yẹ kó ṣe tó ẹ̀ ń kó ń kọ mi lóminú. Èyí tó máa jẹ́ gan èyí tẹ̀ ẹ̀rọ máa jẹ mọ́. Ṣe rí Adéyẹmí, òun kàn stubborn ni.
Good of you.
Adéwálé gan tó nẹ̀ sí mi tó yẹ kó fún mi problem. Ṣùgbọ́n Adélé, ẹ dáadáa mi.
Àwọn méjèèjì ló máa mọgbọ́n tó máa fi yẹra fún. Ọlọ́run á fún ẹ ṣe. Ó dìgbà.
Aráyé o, aráyé, èmi là ń wáyé máyà fún. Mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ́n, ilé ayé ló mọ̀. Ilé ayé yìí ló alágbára ayé, ayé ṣì máa tán, ayé ṣì máa kọjá.
Yé! Yé! Ta ni ẹ? Kí ni mo ṣe? Èmi? Ha! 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 Yé! Kí? Ah! Ah! Jọ̀ọ́! Jọ̀ọ́ má bàyé mi jẹ́ jọ̀ọ́! Ah! Ah! Mo dáràn! Mo dáràn! Mo dáràn! Ah! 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 Mo gbé.
Aláburúkú gbà lálá tẹ láyé o, báyọ̀ lérò o. Àmọ́ ṣé kò ń ṣe àwọn tẹ́jọ́ ń du oyè ló ń fúnjà mọ́ yín báyìí?
Kò sẹ́ni tó lè sọ, ṣùgbọ́n máa fi ọ̀rẹ́ máa fi tó.
Balógun létí.
Tó wọn lè báyọ̀ lẹ́rù o.
Ẹ sì ra ẹgbẹ́sẹ̀, ẹgbẹ́sẹ̀. Ẹ rí i pé kò sí kókó lọ́fẹ̀ẹ́, gbogbo ẹ̀ lọ́bẹ̀.
Gbogbo ẹ̀ ni o.
Ǹjẹ́ yìí lè mọ̀ pé wọ́n ti pa gbogbo bí wọ́n ti kò sí kókó ń bí mọ́.
Ìgbẹ́ ti dìgbò.
Bẹ́ẹ̀ ni, ìrìn náà ń pè ní kò sí kókó lọ́fẹ̀ẹ́.
Yes.
Gbogbo ẹ̀ lọ́bẹ̀, gbogbo ẹ̀ lọ́bẹ̀.
You are right.
Ọlọ́run á gbà fún wa.
Àmín, àmín.
Ọlọ́run á gbà fún wa.
Àṣẹ Èdùmàrè.
Lẹ́yìn ó bá a lọ́rọ̀ ibi tá à ń lọ yìí, Adélé, mo rò pé ń gbọ́ mi.
Balógun.
Èèyàn gbọ́dọ̀ fi àkókò rẹ̀ lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kéèyàn fàsìkò lẹ̀ nítorí jíjìnà ni kéèyàn rò ni àbí àfẹsẹ̀rin rẹ̀.
In fact, a mọ̀ pé ó jìnnà tó yìí. Balógun, ọkùnrin mẹ́ta làdá o.
Ntí ọba dà bí ó ṣe rí nù. Ẹ rí i pé à ń súnmọ́ gbó, igbó náà ń súnmọ́ wa.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
À ń súnmọ́ gbó, igbó ń súnmọ́ wa.
Ẹni tó bá máa jẹun gbọ̀ngbọ̀n á tilẹ̀kùn gbọ̀ngbọ̀n.
Bẹ́ẹ̀ni, bí wọ́n bá sì joyin inú àpáta kò ní wẹnu àké.
Bẹ́ẹ̀ni.
Kò ní wẹnu àké. Kó lè dáa náà Kó lè dáa ni.
Iṣẹ́ ló ṣe. Iṣẹ́ ló ṣe.
Kó lè dáa ni.
Iṣẹ́ ló ṣe.
Ọwọ́ ayé ò ní tí a.
Àṣẹ Èdùmàrè. Ó yẹ ká ti máa súnmọ́ bẹ́ẹ̀ dò.
A ti ń súnmọ́ tòsí. A ti ń súnmọ́ tòsí.
Ọ̀pá àwọn bàbá wa wúwo gan.
Nígbà tó jẹ́ pé ọ̀pá àtẹ̀sáyé. Ibi tá à ń lọ ládé yìí o.
Balógun. Kódà kò burú.
Ṣé rí ìkìlọ̀ ní kẹ́ ẹ tẹ̀lé, nítorí a ti ń kan bàbá àkókò lára díẹ̀díẹ̀. Sótìyé ibi tí mo lè tẹ̀lé yín dé la dé ibi tá a wà yìí. Èmi ti fojú kan bàbá àkókò lẹ́ẹ̀mejì, yìí sì gbọ́dọ̀ tún fojú kàn wọ́n mọ́ ti ń lè jáde láyé, nítorí èèyàn gbọ́dọ̀ fojú kàn wọ́n lẹ́ẹ̀mẹ́ta, ẹ gbọ́dọ̀ bò ń tán lásọ. Ìkìlọ̀ tẹ́wàá tẹ̀lé rè kọ́mọ̀ bá ní í lára. Sẹ́rí bẹ́ẹ̀ bá dé bẹ́ẹ̀, ẹ mọ́ sọ̀rọ̀ tí wọ́n bá ní kẹ́ sọ̀rọ̀, ẹ má gbójú yín sókè wò wọ́n bí wọ́n bá ní kẹ́ wò àwọn, ẹ sì mọ́ bẹ̀rù.
Balógun, kí n má bẹ̀rù.
Bẹ́ẹ̀ni.
Ṣé kí n má tẹ̀? Ẹ̀rù ti ń bà mí already.
Ẹ mọ́ bẹ̀rù, ẹ mọ̀ pé ibi tó bá lè là á bọ́ ọmọkùnrin, ẹ mọ̀ lọ, àwọn alálẹ̀lẹ̀ yóò sìn lọ. Ibi tó bá lè là á bọ́ ọmọkùnrin, ẹ sara gírí. Ẹ sara gírí, kò sí nǹkan kan. Kò sí nǹkan kan.
Àwọn alálẹ̀ ilẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á tì mí lẹ́yìn.
Àṣẹ, àṣẹ. Orí àwọn ládéládé yóò tì í lẹ́yìn. Orí àwọn olóyè lóyè yóò tì í lẹ́yìn. Onílé yàgò, àgọ́ onílé, onílé yàgò, àgọ́ onílé, ọ̀gọ́gọ́ ọ̀nà lálákè sọ. Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ. Ẹ ìkankan ò ní ṣe yín, ìkọ́ ìkọ́bálá, ìkankan ò ní ṣe yín.
Gbogbo àwọn tí ń gbó bí ajá ń sọ ti fún ẹ lóúnjẹ. Báwọn ó ṣe gbókú nù, ìwà wọn ló gbìyànjú débẹ̀. Àlejò ń bọ̀, gbégbá ọwọ́ rẹ lẹ̀. Ó dáa báwọn. Mo rí i pé àwọn ìlú rẹ̀ ń dá ọ láàmú. Ìwọ fúnra rẹ pàápàá òye sẹrin rírọ̀ ń dá ọ láàmú. Òfin agbára Òfin agbára, agbára ń bẹ láàrin ibi tó wà yìí. Síjú sókè kó wò mí. Ọmọ àgbà ni wọn náà, síjú sókè kó wò mí. Ọ̀kàrẹ̀, gbogbo àgbàlá mi tó ń wò yìí, èṣù ló ní. Olódùmarè fún lágbára, ó sì fún láṣẹ láti máa fún ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ jẹ lábẹ́ èṣù. Wọ́n sì fún ọ ní gbogbo tó wá àti tó bá béèrè fún láàrin. Sọ̀rọ̀, sọ̀rọ̀.
Ẹ àkókò, mo kí o.
Ṣeun.
Mo kí tẹ̀sọ́tẹ̀sọ́, bẹ́ẹ̀ mo dẹ̀ kí n tológun tológun. Bẹ́ẹ̀ ni mo fẹ́ kí gbogbo àwọn aráàlú wa kí wọ́n máa wò mí lókè téńté bí mo ṣe jí adelé kí n jọba. Wọ́n sì ní ọba ló ń ba lórí ohun gbogbo. Kí n rí inú, kí n róde, gbogbo ibi tí wọ́n bá ti ń pètò pèrò, kí n máa wà ń bẹ̀ pẹ̀ lára àtẹ̀mí, kí n dẹ̀rù jẹjẹ, kí ilẹ̀ ó mìlú, kí n máa gbágbára wọ̀ lọ́tún lọ́sì. Ẹni tí n bá fẹ́ dá sẹ̀ríà fún, kí n gbáwọ̀ ẹ̀ wọ̀ láti mọ̀ wípé alágbára ni mí. Gbogbo tí mo fẹ́ nù, bàbá.
Agbára ló béèrè fún mi, ó sì rí.
Ẹ ṣeun.
Èṣù ó fún ọ lódindi.
Ẹ ṣeun.
Ó sì rí.
Ẹ ṣeun.
Ṣùgbọ́n gbogbo tó béèrè fún yìí, ìkáwọ́ mi ló wà.
Ẹ ṣeun.
Ìkáwọ́ mi ló wà. Ìkáwọ́ mi ló wà. Ṣùgbọ́n ọ sọ ọmọ kan nu o, ọmọ rẹ kan ń nù lọ́wọ́ rẹ, yóò dòpò.
Àkókò, kí ló gbé kílẹ̀ jù wọ́n tí wọ́n bá kú, ṣèbí àfẹ́rú bojú, bọ́gẹ̀dẹ̀ bá kú àfọmọ ẹ̀rọ pò, bẹ́ẹ̀ni bá kú ẹni nípò. Mo fẹ́ dọ̀gbọ́n, mo fẹ́ dọ̀gbọ̀n torí ọmọ ní gbogbo wàhálà yìí. Bá a bá wá kógun jọ, tá a kọ́rọ̀ jọ, ta la fẹ́ fẹ̀yìn lẹ̀ fún? Ọmọ ẹni lọ́la. Bá a bá ti wá ń fojú sunkún ọmọ náà ńkọ́, ṣé nǹkan ò bàjẹ́? Àkókò, ẹ foríjì mi, tó bá jẹ́ tọmọ ni n ò nífẹ̀ẹ́ sí mọ́. Ó dìgbà.
Máa lọ ọgbọ́, bó o ṣe o, bó o ṣe o ti wà lágbàlẹ̀ èṣù. Ọmọ rẹ ó pópó ọmọ ńlé. Bó o bá sì gbà láti ṣe náà, ó pópó ọmọ ńlé. Mo sì di ọmọlẹ̀ láàrin tó mọ gbó bí ajá ọ̀lọ́mọ́nu o.
Àkókò, tí n bá lọ́rọ̀ yín ò yé mi, rán mo pa, torí pé bá a bá tiẹ̀ láàfẹ́ torí iṣu jẹpo, á torí epo jẹṣu. Tá a bá kúrò níbí, ẹ̀ lábòpọ̀ ọmọ bàbá láàṣẹ. Bá a bá sì tún ṣe náà, ẹ̀ lábòpọ̀ ọmọ. Ó dà, mo ti gbọ́, ó di ṣíṣe nu. Mo ṣetán láti di ẹ̀rù jẹ̀jẹ̀ tí dẹ́rù báyé. Èmi Adelé Àdìmúlà, mo ti ṣetán.
Ojú mi wò.
Ayé ṣì máa tán. Ayé ṣì máa kọjá. Àwọn tó lànà dá, àwa wọn a ò rí wọn mọ́.
Sórí mo rò dáadáa, mo rí i pé ìkànnì wa, ọmọ òye ní gbogbo wa.
Ọmọ ìyá, ọmọ bàbá.
Àwa ń jà sí àfẹjọba, àfẹjọba, àfẹṣe nǹkan kan. Mo wá wò wípé ìkan lèmi àti ẹ.
Bẹ́ẹ̀ni sà.
Ọkàn mi dẹ̀ yọ̀ǹda wípé ìwọ lọ gorí àléfà yẹn.
Sà, kò yé mi dára sà.
Wo ìka tó ń wò yìí.
Bẹ́ẹ̀ni sà.
Márùn ló wà ń bẹ̀.
Márùn ni sà.
Ṣùgbọ́n ìyá kan ló pa wọ́n pọ̀. Wọ́n yàtọ̀ síra wọn. Adéwálé lọ gorí àléfà. Mo dẹ̀ mọ̀ wípé ibi tó bá dé, èmi ni mo wà ń bẹ̀. Ibi tí mo bá wà, ìwọ lọ, ṣùgbọ́n ìwọ lọ tinútinú taratara ni mo fi sí.
Ẹ wò, ẹ̀gbọ́n mi, jẹ́ nǹkan kan sọ wípé ẹ mọ bó ṣe rí lọ́kàn mi o. Because bínú ṣe rí òun ni òbí máa ń yàn. Ohun tèmi rí lọ́kàn ni pé nígbà tá a ti jẹ́ ọmọ ìyá, ọmọ bàbá kan ṣúná, kí ni ìdí tá a máa fi máa jà ju oyè?
Ò ṣe é.
Ẹ̀gbọ́n mi lẹ́yìn, tẹ́yìn bá wà ń bẹ̀, èmi mo joyè, tẹ́mi bá wà ń bẹ̀, ẹ̀yin lẹ́ joyè.
Èmi gangan ni mo jẹ́ tó bá wà ń bẹ̀.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wá sọ pé tinú ẹ̀dọ̀ yín lẹ fi fún mi yẹn.
Ó dáa, mo wá fi ń dá yín lójú wípé mi ní bojú yín jẹ́, kódà máa jọ yín lójú. Gbogbo ẹ̀ bá ṣe ń lọ létòlétò ni màá máa fà yín.
Àjọ dàgbà ni.
Ẹ wò,
mo dẹ̀ mẹ́. Kábíyèsí o.
Kábíyèsí. Ọba kì í.
Kábíyèsí o.
Ọba kì í.
Ó dẹ̀ ní sílò.
Àmín.
Irukẹrẹ adabẹ́rẹ́. Kò sí wàhálà, èmi trust yẹ.
Aráyé, èmi là ń wáyé máyà fún. Mo fẹ́ dógún, ilé ayé ló mọ̀. Ilé ayé yìí ló mọ̀.
Ọ̀rọ̀ yìí tójú súyàn o, nítorí pé àjọba àjọba ni wọ́n wá ń para wọn lé lórí báyìí. Ẹ́
Ṣé kàn tiẹ̀ wá para ìwọ̀n yẹn, ó rí bákan náà, ọ̀nà tó ń gbà tó wá ń ṣe ìyẹn náà tún yà mí lẹ́nu. Adédìbú tí wọ́n ló pààyàn kábíyèsí kò wá rí èèyàn pa, ó wá jẹ́ Adéwálé àbúrò ẹ̀ ló wá pa. Adéyẹmí wà bẹ́ẹ̀ tọ́jọ́ ń du yìí tí wọ́n sọ pé odò ẹ̀ ló kún jù, wọn ò máa rí nǹkan ṣé ìtọ́jú ẹ̀ òkun tó wá pa yẹn, àǹfààní kí ló fẹ́ rí
Ẹ wo, ó tójú súyàn, ó tójú súyàn kábíyèsí, ẹ jẹ́ wá nǹkan ṣe sí i.
Then kábíyèsí, ọ̀rọ̀ àwọn ọlọ́pàá yìí kí lè rí ṣe sí.
Ṣe rí nípa ti ọ̀rọ̀ àwọn ọlọ́pàá, èmi àti DPO ti sọ̀rọ̀ lẹ́nu, mo dẹ̀ ń jẹ́ kó yé pé kó fi ọ̀rọ̀ náà lẹ̀ fún un, because ó ń jẹ́ kó yé mi pé murder case ni. Bó dẹ̀ ti jẹ́ murder case yẹn, ó ti di case ìjọba. Torí ẹ̀ ni mo ṣe sọ fún Ọ̀tún àti Balógun ká lọ yọjú sí DPO yẹn pé case yìí case ìlú ni, kán yọ̀ǹda ẹ̀ fún ìlú.
Ó dà bẹ́ẹ̀, Ọlọ́run á fún wa ṣe o, torí àgbọ́dọ̀ máa wò ó náà báyìí o.
Àbí nígbà tí a bá tún wá wò wípé àtúwá ní ká má dé dìbò lẹ́wọ̀n.
I don't know, kábíyèsí, ẹ bá ti ń ṣe ẹ máa nídìí lọ́ọ̀yà.
Ok.
Connection yẹn
Bẹ́ẹ̀ ni kábíyèsí ẹ bá.
Abiye.
Sir.
Are you with me?
Yes, sir.
A little to your right. No, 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 no. Oh, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù.
Okay, sir.
To the left, a bit, a bit. Okay. Your tape. Máa fa kiri ìṣàtẹ́gùn ń gbà lọ́wọ́ ẹ̀ nàbí kí ló ń ṣe? Ó jẹun láàárọ̀ yìí. Your tape. Are you?
All right.
Are you? Ah. Àbíyè, Àbíyè, kí ló ń ṣẹlẹ̀? Mo ò rí nǹkan kan. Wo máa bọ̀ wá bá mi, wá bá mi fẹ́ ojú mi ná.
Níbo lẹ wà?
Ìwọ́dà.
Mo rí yín sà.
Ìwọ́dà.
Mo rí yín.
Ah, ayé mi.
Níbo lẹ wà sà?
Mo ti họ Àbíyè.
Níbo lẹ wà? Sà.
Ah, àbí mo rí nǹkan kan sẹ́ẹ̀ ojú mi.
Mo rí yín sà.
Yé yé.
Ẹ̀yin dà.
Yé.
Ẹ̀yin dà.
Aráyé èmi là ń wáyé máyà fún.
Bàbá Balógun.
Ebe ní kò sí ní táwọn ṣe tẹ́lẹ̀, ẹni kò sí ní táwọn wọlé àwọn aráàlẹ̀, ẹni kò sí tí wọ́n ṣe.
Ah, ewo àmọ́ ní please, ẹ jọ̀ọ́.
Ṣebí mo ń sọ fún yín, ẹ̀ ń sọ fẹ́ mi pé kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Mo sọ fún yín pé òkú àṣà ò ní balẹ̀ kọ́sánwọ́, àbí kò sọ bẹ́ẹ̀.
Ewo, kí la máa ṣe báyìí? Kí la máa ṣe?
Kò sí nǹkan méjì míì tẹ́ ẹ lè ṣe. Owó tí àwọn ọ̀rúnmọlẹ̀ láwọn fẹ́ gbà lọ́wọ́ yín tẹ́lẹ̀.
Ah no, I ready láti sanwó yẹn fún yín o.
Ẹlẹ́sẹ̀ kí ni?
Yeah, we pay the 10 million.
Sẹ́gbó tọrọ.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn ọ̀rúnmọlẹ̀ kéékèèké, àwọn òòṣà kéékèèké nù lù wá ní bínú tẹ́lẹ̀. Àwọn ọmọ bí wọ́n ṣe fi kó rárá wọn, wọ́n ti ń bínú gan jù. Wọ́n bínú jù, iná ń yọ lójú wọn, iná ń yọ lójú wọn, iná ń yọ lára wọn.
Who would they do that?
Ẹ wo owó yín lé sí, owó yín ó lé sí iye tẹ́ fẹ́ gbà tẹ́lẹ̀. Bó ṣe jẹ́nu.
We are ready to pay.
Yóò lé sí 20 mílíọ̀nù, 20 million.
Ẹ a máa san. Ẹ jọ̀ọ́, kójú àwọn ọmọ yẹn ṣáà ti là ní. Bẹ́ẹ̀ ni.
Kò sí wàhálà, kò sí wàhálà. Ọ̀dà ẹ̀yìn ibi tẹ́ ẹ̀ mọ́ dà sí wọn, ibẹ̀ náà ni ẹ dà sí. Ẹ sọ bẹ́ẹ̀ tó ti yé yín, bó ṣe jẹ́nu.
Kí ni jẹ́ kí ni àná?
Ẹ sà, olóyè, ẹ mọ̀ nǹkan tá a tún wá fẹ́ ṣe. Àmọ̀rírì yín, as in we appreciate all your efforts in this whole problem.
Yes.
Àwa ń ṣe tọ́lọ́ ni.
So nǹkan tá a fẹ́ ṣe ni pé ẹ̀yin, a máa fún yín ní 5 million to compensate you.
Tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ tó ní.
Àjẹmọ́nú ti yín nìyẹn o.
Ó sì kú o.
Bẹ́ẹ̀ni.
Gratification ni.
Yes.
Then
Adẹ̀ tún máa wá fún Adelé náà ní 5 million.
5 million.
Láti appreciate yín.
Ẹ mọ̀ wọ ọmọ yìí o. Ẹ ti mọ wọ́n wẹ̀ ń tí ẹ ti ń bá gbà jẹun, ẹ sì bá gbà jẹun pẹ́.
Àmín, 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 àmín.
Ẹ mọ rírì mi, ẹ mọ iyì mi nínú ìlú yìí. Ẹ wá wò pé lẹ́yìn owó tẹ́ fẹ́ fún lù, ẹ tún fún mi ní mílíọ̀nù 5.
Bẹ́ẹ̀ni,
Nínú ìlú yìí.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà,
bẹ́ẹ̀ni,
Ẹni ẹ fẹ́ fún Adélé náà ní mílíọ̀nù 5.
bẹ́ẹ̀ni.
bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Kọ́ mọ jájẹ mọ́nú fáwa. Òun ló bá tán. Òun ló bá tán, kò sí wàhálà mọ́.
Ah, ẹ ṣé gan ni, ẹ ṣé, appreciate yín.
Ìrọ̀rùn ni ó bọ̀ sí.
Ẹ bàbá Balógun, ẹ jọ̀ọ́, ẹ tí àwọn ọmọ sójú wọn wá fọ́nkọ́, báwo lójú wọn ṣe máa là?
Ẹ̀tún mọ̀ wọ́n tún dọ́rọ̀ padà sẹ́yìn. Ṣé ẹnìkan lọ́gbọ̀n nǹkan sí ẹ lójú tó fi fọ́ ni?
Rárá.
Ẹ àwọn ọ̀rúnmọlẹ̀ tó fún wọn lójú, àwọn náà ni wọ́n là á. Ẹ fi sẹ́lẹ̀ fà gbá àwọn afẹ́mọ́ fáwọn ọ̀rúnmọlẹ̀.
Ẹ sà, ibi tí àwọn tá à ń bọ̀rọ̀ lọ ni pé ẹ mọ̀ pé a ní láti ṣe account fún gbogbo owó tá à ń ná yìí. Is there no way, as in, ká sign a MOU pẹ̀lú àwọn irúnmọlẹ̀ yẹn so that you know it will be on record?
Ẹ̀yin lè rán àwọn ọ̀rúnmọlẹ̀ ń léèwé ni?
Hmm?
Ẹ̀yin kọ́ lè rán wọn?
Not at all.
Rárá sà.
Ẹ̀yin bó lẹ sí àmọ̀ kí ọ̀rúnmọlẹ̀ lọ sùkúù?
As in memorandum of understanding.
Yes.
Sẹ́gbọ́, kò sí tọ́jú à ń tọwọ́ bọ̀wé láàrin irúnmọlẹ̀ àtàwọn ẹnìkankan o. Tẹ́ ẹ bá fẹ́ dọ́dọ̀ irúnmọlẹ̀, ẹnu láì sọ lọ́hùn. Èmi lágbájá ọmọ lágbájá gbowó lọ́wọ́ ọmọ lágbájá, lágbájá ọmọ lágbájá. Tí ó bá sì parọ́ pé kinní kan kórí báyìí kórí báyìí fún un.
Hmm?
Ẹ lè lọ àbẹ́ lè lọ?
Ah, a lè lọ o.
Ẹ lè lọ dògún lákàáyọ̀ sí mọ́lẹ̀ olómi lẹ́fẹ̀jẹ̀wẹ̀ ọ̀làsán lẹ́fi mọ̀kímọ̀ bóra ẹ lè lọ.
No, no, no.
A busy there sà, ẹ má bínú.
Ẹ ká lọ dí ògùn, ẹ wá lọ sáìnì rẹ̀ nídìí ògùn. Ẹ má bọ̀, ẹ má bọ̀.
You want to go with him? With her?
I don't want to have anything to do with that.
Adélé o, Adélé, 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 Adélé Àdìmúlà,
Ẹ̀yin kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o,
Ah, Balógun, ó yẹ wọlé, ẹ wọlé, mò ń bọ̀. Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
kábíyèsí o.
Balógun, bóò ni?
Ẹ ẹ mo ní fún yín ní àbábọ̀.
Mo ti rọ́wọ́ rẹ̀.
Ẹ ó ti dọ́dọ̀ yín.
Mo ti rí lẹ́sẹ̀, àmọ́ kò yé mi o, Balógun. Nígbà mo rà látọ̀ yà mí lẹ́nu.
Láti etí rà láti wọn.
And ibi tí mo ti ń wò ni pé 20 million la jọ sọ. How come tó fi jẹ́ pé 30 million náà send account?
Ẹ má jẹ́ ọjọ́ yín lójú. Mo ṣiṣẹ́ ọpọlọ kan lọ́wọ́.
Balógun,
Mo débẹ̀, mo dá jìnnìjìnnì bọ́ wọn.
really?
Mo kó gìrìgì, mo kó gìrì bá wọn.
Ah, kò ní bàjẹ́ fún ọ. Èmi mọ̀ pé you are capable láti lọ handle situation yẹn. Láti gbà ló dẹ̀ tí ń ṣe ó ṣe ó dẹ̀ ń rí bó ṣe ń rí, kò ní bàjẹ́ fún ẹ.
Ẹ kò sẹ́ni méjì. Ẹ àmì
Àwọn alálẹ̀ ilẹ̀ yìí lágbára Ọlọ́run, àárín èmi àti ẹ ò ní dàrú.
yóò ṣe, yóò ṣe, yóò ṣe bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀.
Ah! Balógun.
Ẹ bàbá, sẹ́ẹ̀rí 10 million tó lé lórí 20 million tó fi jẹ́ 30 o. Ọ̀rọ̀ wà lórí ẹ̀.
Ok, ń gbọ́.
Wọ́n ní pé àwọn mọ rírì èmi àti
Ìyẹn gbogbo nǹkan tí mò ń ṣe fún wọn, tí mò ń ṣe fún wọn.
wọ́n láwọn mọ rírì. Bẹ́ẹ̀ ni, wọ́n láwọn mọ rírì yìí, wọ́n láwọn mọ rírì yìí pé àwọn sì nífẹ̀ẹ́ bẹ́ẹ̀ ṣe dúró tàwọn lẹ́yìn tẹ̀ jẹ́ kí ó dúró tàwọn.
Ah,
Wọ́n wá ní àwọn wá fẹ́fẹ́ mí ìmoore hàn fún gudugudu méje àti yàyà mẹ́fà tá à ń ṣe fáwọn.
no, no, wá ní kò fún mi 10 million sí àbí?
Irọ́, irọ́, bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí Adélé. Wọ́n ní ká pín ní five five million pé kẹ́yìn ò mú five, kẹ́yìn náà mú wọn márùn.
Ìyẹn 10 million rí ẹ̀.
Bẹ́ẹ̀ ni wọ́n
Kí ló dé táwọn pípì fẹ́ máa dánwú lẹ́yìn ọlọ́wọ́?
àwọn kan rò pé ńgbà tá a jẹ́ méjì náà ni wọ́n ní kó lọ bẹ́ẹ̀.
No, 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 ọba ló ba lórí ohun gbogbo. Gbogbo tó bá fẹ́ ṣe láyè, wọ́n gbọ́dọ̀ máa fàyè ọba sọ́tọ̀ ni. How come tó ṣe máa ṣe sharing formula ẹni 50-50? Kò make sense. Wọ́n á fún wọn five, wọ́n á fẹ́ mi five.
Ẹ mọ tó máa ṣẹlẹ̀ ńgbà náà, ẹ jẹ́ kí ó dìgbà míì, èmi ó sọ fún wọn pé ẹ mọ̀ ṣe tèmi àtàdélé ní nǹkan kan náà mọ́ o.
Sọ bẹ́ẹ̀ fún wọn. I trust you. I trust you. Thank you. Thank you.
Ẹ bó Adélé, ẹ dákun, ẹ jẹ́ ká yanjú eléyìí náà.
Ṣe ẹ́ à ń yanjú ẹ̀ wàhálà láti láìpẹ́, èmi náà da tiẹ̀ sí ẹ̀, má wọrí ẹ̀, má dà sí ẹ̀.
Ẹ mọ́ bínú o, mo kọ amọ́ lápẹẹrẹ o.
Mo gbádùn ẹ̀, mo gbádùn ẹ̀.
Ẹ dákun, mo ṣé mo lè mọ iye tí ó kàn mí?
Ṣé nínú 30?
Bẹ́ẹ̀ ni.
Ẹ torí pé ìwọ gan fún ẹ nǹkan tó ṣe mi ò expect ẹ, wọ́n dẹ̀ ní yiniyini kẹ́ni lè bá a ṣe mí lágbára Ọlọ́run in the next few hours wàhálà láti 5 million, má worry, mo promise ni.
Kẹ́ni ó lè ṣe bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀.
Ok.
Adélé,
Ẹ
kábíyèsí o, kábíyèsí o, ẹ má bínú o.
ọba ń jẹ, ọba ń jẹ, ọba ń jẹ. Mo am with you.
Mo rò pé èmi àti yín òkú ọdún 3 ti kó lálejò sáré. Ó níbi tá a ti jọ ń bà bọ̀, ó sì níbi tá a jọ bá dé báyìí.
Bẹ́ẹ̀ni.
Kí ló wá dé? Kí ló wá dé? Àgbà ò sí ń gbé ọ̀kẹ́rẹ́ làwọn àgbàlagbà
Straight to the point because mo ní nǹkan tó fẹ́ lọ ṣe.
Tí mò ń gbìyànjú àti sọ fún yín ni pé ó yẹ kémi àti yín ti máa pín owó bá kankan náà bí tá a bá dé yìí. Kò yé yín, kábíyèsí o.
Ah! Balógun. Balógun.
Kábíyèsí.
Ilá ò kì í ga jo nírè lọ o. Bó dẹ̀ ṣe wù kí igi mú alágbàrógùn wò tó, ẹni tó bá gbókun fún lọ̀gá ẹ o. Má nù mí mo mọ̀ jẹ́ lọ́nà wo? Ọba ni mí, èmi Adelé Àdìmúlà tí mo bá lórí ohun gbogbo.
Kábíyèsí o.
Ká tiẹ̀ wá yọ tìyẹn ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Odidi ọmọ ni mo fi rúbọ lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ní ká fa abẹ́rẹ́ gúnra èèyàn wò ká lè bá àrí bó ṣe kówó ká wo bó ṣe ń gúnni dọ́nà fún. Odidi ọmọ ni bí ẹ̀ bá fẹ́ ṣẹlẹ̀, ìwọ náà tí ẹ fi fọ̀rọ̀ ẹ ṣírò ara ẹ wò ká máa ṣe ní 50-50. Irọ́.
Kábíyèsí, kábíyèsí, ẹ mọ́ rárò kan o, akọ́gí sóje o, ẹ mọ́ rò kọjá ibi tó yẹ tí ò yẹ kẹ́ rò dé. Mo yọ̀ǹda bó bá ṣe wù yín kẹ́ ẹ ṣe tó ti yé yín.
Èṣù oníyàwó o.
Ẹ torí pé nǹkan kan tó wà o, kẹ́ni tó máa bá kẹ́ni tó máa lọ o. Ọ̀rọ̀ Adífálà wa tó ń lérí léka, tó ń ṣe bí ẹni pé bóyá Ọlọ́run wà lẹ́yìn òun, tó ń sọ pé òun wípé òun ò gbòòrò wọnú ìlú lọ́sàn kan òru kan. Gbogbo ara sì mọ̀ pé tí wọ́n bá fi lè gbé òrò wọnú ìlú lọ́sàn gangan, nǹkan bàjẹ́.
Balógun.
Bàbá, nǹkan bàjẹ́.
Balógun, Adífálà bó ṣe wò ó jẹ́ tó, ọba bá lórí ohun gbogbo ni. Òun fẹ́ dágbòrò wọnú ìlú ni. Ara nǹkan tí mo sọ fún ẹ nìyẹn. Fìyẹn lẹ̀ fẹ́ mi.
Adélé Àdìmúlà.
I will handle it.
Adélé Àdìmúlà.
I will handle that. Èmi Adélé Àdìmúlà máa lọ rèé sí mi. Lọ sí mẹ́dọ̀.
Ọ̀dà Adélé.
Oya Ọ̀rọ̀ ọwọ́ mi o.
ire o. Ire o, kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà.
Adélé o. Adélé. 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 Adélé Àdìmúlà. Adélé Àdìmúlà. Kárọ̀ṣọ́ ọmọdé. Kárọ̀dí máṣọ. Kárọ̀dí máṣọ. Ìdìbò ti gbófo. Ó máa gbófo. Nǹkan ní. Nǹkan kan ló jẹ́ o. Ìrọ̀rùn igi. Ìrọ̀rùn ẹyẹ. Ìrọ̀rùn ẹyẹ. Sórí bọ́dẹ̀dẹ̀ ọdún.
Ọ̀rọ̀ bẹ́ẹ̀ mi ṣe ń fojú wo, mi ò rò pé yìí fojú wo bẹ́ẹ̀ o. Nígbà tí Adífálà ń sọ pé dandan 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 pé ká wọ ọmọ òye sórí oyè, ṣàpé táwọn ọmọ òye bá ti dórí àléfà bàbá wọn, ìjẹ́ tàjẹ́ yóò máa dín ní, kò ní sọ́nà fún wa mọ́.
Ìyálòde, ṣé ìyẹn ló wá ń ba ẹ̀yin lẹ́rù?
Àwọn bà mí lẹ́rù.
Nǹkan kékeré nìyẹn. Ṣé Balógun ò sọ fún yín ni pé mo ní kò sí problem? Kò sí problem. Àsìkò tá à ń jẹ ìgbádùn a máa jẹ́ pẹ́pẹ́pẹ́ ni. Gbogbo ètò ń gbé fáṣọlẹ̀ pé ẹ kàn fọmọ oyè síbẹ̀, kàn fọmọ oyè síbẹ̀, ṣe bẹ́ẹ̀ tó bá wà láyé ló ń joyè. Ọ̀rọ̀ Adífálà ìtì ọ̀gẹ̀dẹ̀ ni, kò tó nǹkan tí máa yà láti máa gé pé pé pé. Ẹ fọ̀rọ̀ Adífálà lẹ̀, máa dí pẹ̀lú ẹ̀, ẹ̀yin ẹ máa bá sí lọ.
Kábíyèsí, òní mo ní kí wọ́n á rí yín o, ẹ má yẹ ká fi iná sórí òrùlé sùn o.
Kò sí problem. Ṣé aláti ṣe àwọn orí fóònù déédéé?
Ó wà ó kódà àwọn ẹ̀ṣẹ̀ gba 5 million níjẹta ni.
That's good. Báwo dẹ̀ lọ̀rọ̀ hòtẹ́ẹ̀lì yẹn?
Ó lọ, mo ti fẹ́ tẹ́yìn náà bá débẹ̀ ẹ kàn sára sí mi pé èmi obìnrin bìnrin.
Máa lọ.
Ẹ jọ̀ọ́, ẹ má jáfe, ẹ má jáfe, ẹ má yẹ ká fi iná sórí òrùlé sùn o.
Fọ̀rọ̀ Adífálà lẹ̀.
Kò burú o, ó dàbọ̀ o.
Fọ̀rọ̀ Adífálà Adífálà sure.
Ah, ẹ káàárọ̀ sà.
Gbẹ́rẹ́ ta ni tó rán wá? Níbo náà ti rán ọ̀pàpà parada, iṣu parada ó diyán, àgbàdo parada ó dẹ̀kọ, bí eégún bá parada àròrò mọ́dìyẹ tí ń bẹnu ẹyin parada.
Adífálà, kí ló dé tó fẹ́ gbé ẹrù ẹlẹ́rù lórí kó fa tiẹ̀ dání? Wọ́n ní kó má ṣe onídandan wàá ṣe nǹkan tó ju ẹni tó ṣe lánàá tó rí lónìí gangan lójú ẹ̀ máa rí.
Ó yé mi. Ara fomi nítorí wọ́n ní ìfura lògùn àgbà, ilé òfura ó jóná, agbọ́n òfura kò lóyin, ọ̀bọ òfura kò dèèyàn. Mo ti mọ̀ yìí pé wọ́n rán wa ni. Bó o bá wá létí tó gbọ́n téèyàn ń wí, lọ sọ fẹ́ni tó rán Pípẹ́ ni tán rán ọ sí òbá nílé ṣe lé ní. Àbí kó o wí fún wọn wípé ẹni tí wọ́n rán ọ sí ó lágbára jù ọ lọ. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n fi mú rẹ̀ fún àlùgẹ́tà mọ́ bọ̀.
Dúró ń bẹ̀.
Yéè!
Tó bá kú nítorí ẹ o, ọwọ́ ẹni tó ti sọnù ńkọ́. Orógún ológun dàbí ti aya lé lórí.
Ọkọ mi ooo.
Lukosi kò bàjẹ́ lórí olúgbọ̀n, bẹ́ẹ̀ ni kò bàjẹ́ lórí Àrẹ̀sà. Kí wàá ló jẹ́ kó rí èmi àdèrè ló ti fẹ́ bàjẹ́. Etí wo ló ń bá ní gbọ́ bí odidi arífàlà sọ̀rọ̀ láàárín ìlú? Àwọn olóyè ilẹ̀ jókòó, wọ́n jókòó tẹ́tẹ́rẹ́, wọ́n wá fẹ́ máa bọ̀ wá bàbá jókòó lánàá bí ká máa sọ pé báwo ló ṣe fẹ́ rí. Mi ò ní take it easy. Mo ti sọ fún àwọn olóyè pé tí wọn ò bá wá adífàlà rí, ká má wá sí palace, and that is final.
Ẹ kábíyèsí, ṣẹgbẹ́ tí ẹ ṣe wá kún mi léyìí tó yẹ pé mi lè jẹ́ kí n wọlé yìí, màá wá fi ìrìn kún ìrìn ẹsẹ̀ mi.
Ó better.
A máa rí.
Ó better, ó better. Tí ẹ bá rí, tí ẹ bá rí, mo promise máa fi pè sílẹ̀. Ọ̀rọ̀ lẹ́gbọ́n ẹ̀.
Adélé kábíyèsí, Adélé kábíyèsí.
O ò rí bí lọ lónìí. Mo ti mú ọ mọ́lẹ̀, ó kàtí lọ. Dúró mẹ́, ẹ̀mú òní múrin tì lágbẹ̀dẹ. Mo wí fún ọ, mo ní àwàlà wúlú ojú ọ̀run òní wú kókó, ọ̀nà ọ̀gbàlẹ̀ òyà kùgìrì ọ̀fẹ́lẹ́gírí dífá fún olókun ṣe ní adé agbẹ́dọ̀jọba nígbà gbogbo mi pàwọn ògbólókun ṣe. Ǹjẹ́ bó bá ṣe bí tèmi, ewì àṣeṣeré epo ló ṣe bí mọ̀rì wọ́n bá yọ lókèrè Olódùmarè ní kọjú sí àtómi àtọ̀gbàrá ẹ forí balẹ̀ fọlọ́kun ni ọjọ́ kú rẹ pé lónìí.
Irọ́ ló pa. Pẹ́pẹ́yẹ rẹ lé lásán ni kò lè tọ̀, àlàpà rẹ ńlá lásán ni kò lè fọhùn.
Dákẹ́nu ẹ àpèkégun ó tàkìtì, ó pọ̀ wọ́n ó fọrùn ṣẹ́. Wọ́n ní bó bá fọrùn ṣẹ́ kí ni ó dà? Ó pọ̀ wọ́n kú ni. Wọ́n ní bí eégún bá kú tán, ibo ló ń lọ? Ó nọ́run lòún lọ. Ibo nílé eégún tẹ́lẹ̀ sí ọ̀tọ̀.
Láyé ìgbẹ́ni ẹ lọ́wọ́, ìgbà ni wọ́n pa ẹnìkan kì í pàwọ́. Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí.
Kí ló ṣẹlẹ̀?
Àlá tí mo láyé ò dáa.
Irú àlá wo?
Ó bà mí lẹ́rù. Yé, èmi àti Adífálà àjọ kò yájà, àjọ pọ̀ jàkadì yìí, a bẹ̀rẹ̀ sí ní máa jọ pọ̀ fọ̀, a bẹ̀rẹ̀ sí pògèdè.
Nísòro.
Èyí tí mi ò lè sọ lójú ayé mo lè bẹ̀rẹ̀ sí ní sọ. Kò sí nǹkan tí mi ò sọ. Kábíyèsí, aláì bà mí lẹ́rù.
Olórí.
Kábíyèsí.
Ìwọ àti Adífálà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe. Kí ni ìpàdé ọlọ́jà àtàsíwìn?
Kò yé mi, kò yé mi.
Kó má jẹ́ wípé torí pé ọ̀rọ̀ Adífálà tá à ń fà lójoojúmọ́ nípa pé bó ṣe sọnù tá a rí, fẹ́kùn là ń discuss every time, bóyá èrò gbé sọ́kàn.
Ẹ wo, kò yé mi o.
Olórí, àlá lásán ni, kò sí nǹkan kan.
Kábíyèsí.
Kò sí nǹkan kan. Àbí kí ló fẹ́ kí wọ́n àti Adífálà sùn padà?
Ọlọ́run jẹ́ lè sùn.
Wàá sùn.
Ọlọ́run jẹ́ lè sùn.
Àpọ́nlé ò dẹ̀ sí fọ́ba tí ò lólórí.
Pẹ̀lẹ́ jẹ́ kó sùn.
Ìlú tí ò lọ́ba o, á di kòròfo. Torí bólóde ò bá kú, ojúde rẹ̀ kì í wú koríko. Kò gbọ́dọ̀ wú koríko. Adélé o, Adélé.
Kábíyèsí, mo fi adé orí yín mo fi bẹ̀ yín.
Olórí.
Mo fi àwọn alálẹ̀ ìlú yìí mo fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí n máa mú Démiládé lọ sí Europe.
Olórí,
Kábíyèsí.
tó dẹ̀ mọ̀ wípé ojú kan ẹ̀pà ojú kan rẹ̀ ní Tèmiládé.
Ká máa mú lọ sí òru tó dẹ̀ mọ́ bí mo ṣe nífẹ̀ẹ́ àwọn ọmọ mi sí. Now tá a bá ní kó máa lọ, ta ló fẹ́ mójútó lọ́hùn?
Kábíyèsí, ṣé ti gbàgbé pé ẹ̀gbọ́n mi wà lọ́hùn ni? A máa bá mi mójútó. Èmi náà dẹ̀ máa lọ síbẹ̀ lóòrèkóòrè. Ẹ wo, ẹ̀rù ń bà mí pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Mi ì fẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ sọ́mọ mi.
Olórí, àbúrò ní ṣẹlẹ̀. Ó dẹ̀ mọ̀ wípé kò sẹ́ni tó lè máa pọ́n bí ọlọ́mọ. Àmọ́ tó bá jẹ́ pé nǹkan tó fẹ́ nìyẹn, no problem. Ó bá mi sọ̀rọ̀ kí n yẹrẹ ẹ̀ wò rẹ̀.
Ẹ ṣé kábíyèsí. Ẹ ṣé kábíyèsí.
Ẹ́
Kí ni? Kábíyèsí, kí ló ṣẹlẹ̀?
Olórí.
Kí ni? Kábíyèsí. Kábíyèsí. Kábíyèsí.
Mr. Man, oya take.
Okay, thank you.
Easy o.
Yes, sir.
DPO. Hello, DPO. How are you? What's the problem? No. No. No, no, no. Kí ló pa? Kí ló pa Adédìbú? No, DPO, kí ló pa Adédìbú? I want to know. Park, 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 park. Please park. Kí ló pa Adédìbú? No, no, DPO, don't tell me that. Èèyàn wà ní custody yín. Ẹ̀jẹ̀ náà mọ̀ kú tó pa. Nǹkan kan máa ṣẹlẹ̀ ní kò lè dédé kú. No. No, look at DPO, listen, listen, listen. Mo ní take it easy. Madam Commissioner of Police right away. Okay? No, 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 don't tell me that. Ó ṣe máa léyàn kú. A sọ fún pé kẹ́ ẹ release ẹ̀ fún ẹ release ẹ̀. No, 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 I'm not going to take that. I'm not going to take that. No. Ah, can you imagine? Adédìbú, wọ́n sọ pé ó kú sísẹ̀, how come? Nǹkan tí màá bá wọn lọ bí fà. Okay, move.
Olúwa mi, díẹ̀ díẹ̀.
No problem.
Aráyé, èmi là ń wáyé máyà fún. Mo fẹ́ dógún, mo fẹ́ dógún, ilé ayé ló mọ̀. Ilé ayé yìí ló alágbára ayé.
Wò mí wò, ọba ni mí o, mo bá lórí ohun gbogbo, mo bá lórí oṣó, mo bá lórí àjẹ́, gbẹmọ́lẹ̀.
Òpònú aláìlérò ọ̀wàwà ọ̀wàwà tó jókè tán, àwa wí tán náà ń forí igi ṣèlè ọmọ. Bó o bá wá wà lórí igi, o ti rò pé kò lè pa ọmọ, o ti gbàgbé pé àti igi Àtẹwé orí rẹ̀ kò sí ìtàtẹ́gùn lè bì wọlé wọn.
Gbé gbogbo ẹnu ẹ sọ̀hún, gbé gbogbo ẹnu ẹ sọ̀hún. Ẹ tiẹ̀ wá gbọ́nà. Ṣé bí wọ́n bá ní ẹran oníwo ní ọkàn nípa? Ṣé bí ìfìdí rẹ ni?
Gbẹ́nu sọ̀hún. Èmi ọba tó gbọ́n tó nímọ̀ tó mòye tó lè ta okùn sí kókó etí aṣọ, ó yá wá fi yé mi bó bá kó gbọ́. Bó o bá ní o gbọ́ wá sọrú ikú tí ó pa ọ́ nílé ayé kí n gbọ́. Bó o bá ní onímọ̀ wá sọrú àrùn tí ó gbé ọ jù sí kòtò ọ̀fìn. Ìwọ òpònú atúrọ́ tàbí èlùbọ́.
Irọ́ irọ́ èmi. Kábíyèsí, kábíyèsí, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ sí?
Adífálà ni o.
Adífálà.
Olóńgbà mi wọ̀ yá àjà. Ó wá ṣàmì lọ́kàn lọ́wọ́.
Adífálà, Adífálà, kí ló ṣe?
Adífálà! Èmi àti ẹ̀ mú nǹkan lẹ̀.
Kábíyèsí, kábíyèsí, ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́ torí Ọlọ́run.
Adífálà, ó ṣe èyí tán. Ṣé máa dì pẹ̀lú Adífálà?
Kábíyèsí, kábíyèsí, mo lè lọ. Kábíyèsí, ẹ ní sùúrù. Èmi ò rí eré yìí rí o, kábíyèsí, ẹ wo.
Irọ́!
Kábíyèsí, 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 ẹ fara kábíyèsí, ẹ jọ̀ọ́ torí
Adífálà!
Tó bá kú nítorí ẹ o, ọwọ́ ẹni tó ti sọnù ńkọ́.
Ọlọ́run.
Orógùn ológun dàbí ti aya lé lórí. Ìran agbọ́dọ̀ mi kan wọn kì máa yí ní ìsinmi. Wọn kì máa yí ní ìsinmi. Ó aráyé. Kí là ń wáyé máa yà fún? Kí là ń wáyé máa yà o? Mo fẹ́ dógún owó ilé ayé lọ. Ilé ayé yìí ló mọ̀. Alágbára.
Adífálà, kí lẹ fẹ́ ṣe?
Kí ni ọkùnrin àtobìnrin ṣe?
Kí lẹ fẹ́ ṣe fún mi?
Òun ò bọ́ lájọṣepọ̀ ni.
Kò lè ṣeé ṣe.
Kí ló dé tí ò ṣe é ṣe?
Mò ń ṣe ìpàlejò.
Irọ́ ló pa.
Mi ìpúrọ̀ o. Ó dáa, ẹ jẹ́ kí n fi hàn yín.
Ó ṣe.
Ẹ jẹ́ fi hàn yín.
Ẹ ọ̀yà fi wọ̀n mí, fi wọ̀n mí, fi wọ̀n mí.
Ẹ jẹ́ kí n fi hàn yín. Kábíyèsí,
Olórí,
Adífálà ni. Mo kàn mọ̀ pé èmi àti Adífálà àjọ wà bí kan. Ó wá fẹ́ fipá bá mi lájọṣepọ̀. Mo bá sọ fún pé mo ń ṣe nǹkan oṣù ibi tí mo ti fẹ́. Kò yé mi.
olórí, ṣé ìwọ ṣì ń wọṣọ ni?
Kábíyèsí, kò yé mi. Kò yé mi rárá, kábíyèsí.
Àmọ́ kí lè wọ̀ tẹ́ ẹ tún wá ló ní ìyàtọ̀ sílẹ̀?
Bó tilẹ̀ wù Kẹ́mi rẹ̀ ó gùn tó, o gbọ́dọ̀ fojú rí nǹkan oṣù obìnrin.
Nǹkan oṣù obìnrin.
Bẹ́ẹ̀ ni.
Ká tiẹ̀ wá pé ó ṣèèṣì ń kọ́ torí pé tìbìtì la dálé ayé ọ̀hún. Ká pé ṣèèṣì ń kọ́ tí n bá fojú kí nǹkan obìnrin, kí ló fẹ́ ṣẹlẹ̀?
A jẹ́ pé o ti jẹun ayé tánu lórí jẹ́ tọ̀run.
Ṣé nǹkan tí àkókò sọ nìyẹn?
Kàtà kòkó sọ ni.
Kábíyèsí, ṣé ẹ rántí àlá tí mo lá kó tó di pé a jẹ oyè adelé yìí?
Ṣé ibi ìwà òkè ṣá?
Wà ókè báwo? Mo ní kó má ra ilẹ̀ yìí sẹ̀. Ṣé tipa ni?
Ó ṣì wà lórí kí n má ra lẹ̀ yìí.
Mo ṣì wà lórí ẹ̀ o.
Èmi máa ra lẹ̀ yìí o.
O ò lè rà á.
Mo máa ra.
Àlọ́ ò lè rà á sẹ̀.
Mo ní mo máa rà fún àǹfààní èmi àti àtàwọn ọmọ wa ni. Mo dẹ̀ máa rà.
Kò sí nǹkan tó pẹ̀ níbẹ̀ ò ní ra ilẹ̀ yìí.
Èmi máa sanwó ẹ̀ lẹ́nìí.
Tó bá sọ pé ó fẹ́ràn àdọ́dọ̀dọ̀, kò ní wúlò fẹ́, kò ní wúlò fẹ́ mi.
Kí ló mean?
Parí mi wò bí wọn.
Mo máa ra lẹ̀ yìí sẹ́. Mo yé yé ah.
Arábìnrin òní nípa àlá tó ló lá, gbogbo ẹni wọ́n ti fi hàn mí.
Màmá,
Wọ́n fi oyè kan lọ́kọ rẹ̀ kó mọ̀ jẹ́ o,
kó má jẹ́,
kó mọ̀ jẹ́, toró lè da ìrìn àjò ọjọ́ iwájú rú.
kí wàá ní ọ̀nà àbáyọ?
Kò sí ọ̀nà àbáyọ nípa pé kí ọmọ ẹ̀dá kó kíyè sára bó ṣe jẹ́ nu. Ẹ ti gbọ́.
Aráyé, èmi là ń wáyé máa yà fún.
Mo rántí.
Ilé ayé yìí ló mọ̀.
Kí wàá ní wọ́n pè lọ́nà àbáyọ?
Ayé ṣì máa kọjá.
Wọ́n jẹ́ kó yé mi pé àwa la ṣe àkíyèsí ara. Pé ká jẹ́ pé a jẹ oyè adelé yìí ni, Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa yìí kò bá má ṣẹlẹ̀ sí wa.
Àti gbọ́ yẹ, ṣùgbọ́n kí lọ́nà àbáyọ?
Kábíyèsí, kò sọ́nà àbáyọ. Kò sí.
Kò sọ́nà àbáyọ. Ṣé bí a ṣe fẹ́ máa bá a lọ ní báyìí? Gbé. Àkọ́kọ́, gbogbo òfin yẹn pátápátá ni mo pamọ́. Kí wọ́n ló dé tó jẹ́ pé gbogbo àwọn tèmi ti dá sílẹ̀ àfún, àti tó wà láyé àti tó ti rìn wàdí àṣà, gbogbo wọn wá kọjú ìjà sí mi Adélé Àdìmúlà. Kí ló dé? Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Má pariwo lé lórí o. Sọ̀rọ̀ pẹ̀lú òun ẹ̀lẹ́. Bá mi sọ̀rọ̀. Ọgbọ́n bá àbọ̀ fẹ́ dàpọ̀ lọ́mọ.
Àkọ́kọ́, má gbàgbé o pé ọba ni mí o, mo sì bá lórí ohun gbogbo ni o.
Ó jọba lórí àwọn èèyàn rẹ nílé ayé, kì í ṣe láàrin mi ní. Tó o bá tún pariwo lé lórí, ó digi.
Àkókò, má bínú, wọ́n ní iye ọmọ ní gbọmọ bẹ́ẹ̀ èrùkẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà. Wọ́n ní bá lọ bá lọ, àbọ̀ ń bọ̀ abóníṣẹ́. Ìwọ la gbójúlé, ìwọ la fẹ̀yìntì. Bó ṣe ta mí lára sí ló jẹ́ kí n bínú. Àkókò, dákun dábọ̀ fi èdè nù, kí lọ̀nà àbáyọ?
Kò sọ́nà àbáyọ fún ọmọ. Kò sí rárá rárá rárá.
Kí ló dé?
Ọ̀ràn tí àwọn nǹkan tí mo sọ fún ọ ni.
Kí n máa wà ń bẹ̀pẹ̀ lára àtẹ̀mí, kí n dẹ̀rù jẹjẹ, kí lẹ̀ ó mìlú, kí n máa gbágbára wọ̀ lọ́tún lọ́sì, ẹni tí n bá fẹ́ dá sẹ̀ríà fún kí n gbáwọ̀ ẹ̀ wọ̀. A ti mọ̀ yín pé alágbára ni mí. Gbogbo tí mo fẹ́ nù bàbá.
Agbára ló béèrè fún Èso ó fún ọ lódindi.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe. Ẹ ṣe.
Ó sì rí.
Ẹ ṣe.
Ṣùgbọ́n gbogbo tó béèrè fún yìí, ìkáwọ́ mi ló wà.
Ẹ ṣe.
Ìkáwọ́ mi ló wà. Ìkáwọ́ mi ló wà. Ṣùgbọ́n ọ sọ ọmọ kan nu o. Ọmọ rẹ kan nù lọ́wọ́ rẹ yóò dòkú.
Àkókò, kí ló gbé kílẹ̀ jù? Wọ́n tí wọ́n bá kú, ṣèbí àfẹ́rú bojú, bọ́gẹ̀dẹ̀ bá kú àfọmọ ẹ̀ rọ́pò, bẹ́ẹ̀ni bá kú ẹni ní kù. Mo fẹ́ dọ̀gbọ́n, mo fẹ́ dọ̀gbọ̀n torí ọmọ ní gbogbo wàhálà yìí. Bá a bá wá kógun jọ tá a kọ́rọ̀ jọ, ta la fẹ́ fẹ̀yìn lẹ̀ fún? Ọmọ ẹni lọ́la. Bá a bá ti wá ń fojú sunkún ọmọ náà ńkọ́, ṣé nǹkan ò bàjẹ́? Àkókò, ẹ foríjì mi, tó bá jẹ́ tọmọ ni n ò nífẹ̀ẹ́ sí mọ́. Ó dìgbà.
Máa lọ ọgbọ́, bó o ṣe o, bó o ṣe o ti wà lágbàlẹ̀ èṣù. Ọmọ rẹ ó bókú ọmọ ńlé. Bó o bá sì gbà láti ṣe náà, ó bókú ọmọ ńlé. Mo sì di ọmọlẹ̀ láàrin tó máa gbó bí ajá. Ọlọmọnù o.
Àkókò, tí n bá lọ́rọ̀ yín ò yé mi, rán mo pa, torí pé bá a bá tiẹ̀ láàfẹ́ torí iṣu jẹpo, á torí epo jẹ́ṣu. Tá a bá kú òmí ẹ̀ láàbòkù ọmọ bàbá láàṣẹ, bá a bá sì tún ṣe náà ẹ̀ láàbòkù ọmọ. Ó dà, mo ti gbọ́, ó di ṣíṣe nu. Àmọ́ kí lè wọ̀ tẹ́ ẹ tún wá ló ní ìyàtọ̀ sílẹ̀?
Bó tilẹ̀ wù Kẹ́mi rẹ̀ ó gùn tó, o gbọ́dọ̀ fojú rí nǹkan oṣù obìnrin.
Nǹkan oṣù obìnrin?
Bẹ́ẹ̀ ni.
Ká tiẹ̀ wá pé ó ṣèṣì ń kọ́, torí pé tìbìtì la dálé ayé ọ̀hún. Ká kó ṣèṣì ń kọ́, tí n bá fojú kí nǹkan obìnrin, kí ló fẹ́ ṣẹlẹ̀?
Ẹ jẹ́ pé o ti jẹun ayé táwọn lórí jẹ́ tọ̀hún.
Àkókò, ìyẹn ló kéré jù. Mo ṣetán láti di ẹrù jẹ̀jẹ̀ tí dẹ́rù báyé. Èmi Adelé Àdìmúlà, mo ti ṣetán. Ah! Ah! Ah!
Omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu lóòótọ́, torí ẹ̀ gan ni mo ṣe wá bí pé kí lọ́nà àbáyọ. Àmọ́ bó ṣe wù kó burú tó, ọmọ inú ọgbà ò gbúdọ̀ ṣíṣú yọ. Ó gbà mí ni. Ah, lóòótọ́ ni, àmọ́ gbogbo ọ̀nà tó gbà wá bí ìgbà tó jẹ́ pé wọ́n fi ṣùṣù bò wá lójú ni. Ṣé bó lórí ló sùn ló lálàá, ló ní òun o, Adífálà fipá bá òun lò pọ̀ lójú oorun, ló fi di kó fa nǹkan oṣù ẹ̀ yọ. Àmọ́ bẹ́ẹ̀ ni àkókò ó yẹ kẹ́ ẹ mọ̀ pé gúdúgúdú lèmi náà n ò fìgbà kan túra lẹ̀. Gbogbo àṣẹ tẹ́ ẹ fi sára wà lára, àmójú oorun ló gbà wá. Kí lọ́nà àbáyọ bàbá?
Kò sọ́nà àbáyọ fún ọmọ kó lógún ọdún láyé ó ráre tó ikú ni.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Lọ sílẹ̀kùn fún.
Èmi.
Lọ sílẹ̀kùn fún.
Èmi Adélé Àdìmúlà. Omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Èmi Adélé Àdìmúlà. Kí n máa lọ.
Máa lọ. Bó bá lógún ọdún láyé ọ̀sẹ̀ sí tó fi kú ni.
Ó ṣèwọ̀.
Lọ sínú fún.
Àkókò ṣé pé kò sọ́nà àbáyọ?
Lọ sínú fún.
Mo fẹ́ dọ̀gbọ́n ilé ayé ló mọ̀. Ilé ayé yìí ló alágbára ayé. Ayé ṣì máa tán. Ayé ṣì máa kọjá. Àwọn tó lànà dá àwa wọn.
Balógun! Balógun!
Ẹni tó rí nǹkan he tó fẹ́ kú nítorí ẹ o.
Balógun! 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 Bọ́tà! Mo ní o bọ́tà! Ó rí pé kà ní ọ́. Ó rí pé ká èèyàn ní ọ́. Èmi ò mọ̀, ó ṣe mí ò gbà mí. Ó fún mi lóúnjẹ tó fọ̀gùn sí.
Ẹ Adélé, ẹ má bínú, kò yé mi. Fún yín lóúnjẹ oògùn sí ẹ làhàn mi.
Ṣé ìwọ sọ fún mi pé ibi tó mú mi lọ, wàhálà àgbẹ̀ ó lẹ́yìn jù báyìí lọ ni? Ọdún àkọ́kọ́ ni bí gbogbo òdu ṣe ń rí tó ń dàrú lọ tó ń dàrú lọ sí láàrin èmi àtàwọn ẹbí mi ògún mọ́. Mo wá padà lọ́dọ̀ àkókò pé kí ni a fẹ́ ṣe sí i? Ó ní òsì solution pé bí mi ó ṣe bá kú nù.
Ẹ dákun, ṣé n tí wàá ń bẹ́lẹ̀ yìí, ebi mo ràn yín lọ ni, mo mú yín jáde ọ̀nà ni, jíjáde tí mo mú yín jáde kó bá lè dùn, kó bá lè dán ni.
Nígbà tó wá dán, ṣé bí nǹkan bá wá dán nígbà ṣé kí gbẹ̀yìn ẹ̀rí rádaràda ni?
Ẹ̀yin náà béèrè ìgbẹ̀yìn ọ̀rọ̀.
Dandan ní kí n béèrè ni.
Ẹ ṣe ní béèrè.
Gẹ́gẹ́ bí fi inú wẹ́nu mo sì jẹ́wọ́ ni.
Ẹ fi inú wẹ́nu ẹ jẹ́wọ́.
Ṣé mo rò pé èèyàn ni ọ́ ni?
Ẹ wo, ẹ wo, ẹ Adélé, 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 àpọ́nlé lára ń fẹ́ o.
Fún ta ni?
Àpọ́nlé lára ń fẹ́ o, ọ̀wọ̀ díẹ̀díẹ̀ lára ń fẹ́ o, pọ́n mi lélẹ̀gbọ́n yẹ mi sí o. Ẹ pọ́n mi lé bẹ́ẹ̀ mi sọ̀ ṣe pọ́n mi lé o.
Gbẹ́nu tán kó gbé ẹnu dànù, ìwọ àti ta ni? Ẹyẹlẹ ní bọ́ọ̀tàn, èmi Adélé, àròlé Àdìmúlà, bínú bá bí mo lè sọ́jà ló kí n dí ọmọ àbálógún. Èmi ni.
Adélé, ẹ ti fẹ́ jẹ́ kí inú ọmọ bí mi.
Bínú.
Ara mi ti ń gbọ̀n.
Mo ní o bínú.
Ara mi bá ń gbọ̀n, tínú bá ń bí mi, tínú bá bí mi. Ha, nǹkan mi máa ba nǹkan jẹ́.
Lọ́dọ̀ ta ni?
Nǹkan fẹ́ ránú bíbí sẹ́ni o.
Bínú.
Inú bíbí wọn rán níṣẹ́. Ẹ̀dọ̀ fún ọba wọn fọ̀rọ̀ mi lọ. Àdìbàfúrí adẹ́tọ̀ àgbà pẹ̀lẹ́.
Ha, gbẹgbẹgbẹ padà wá, ìwà àti ta ni? Mo ní ìwà àti ta ni? Ìwà àti ta ni?
Yọrí alágbádá ńlá ọ̀nà ọ̀run ní gbẹ́tù. Aláwọ̀ gẹ̀dẹ̀gbẹ̀ títí ẹ̀ dàdúlẹ̀ ọ̀nà ọ̀run ní gbẹ́tù. Olófò àsàn èyí tó kú sẹ́yìn odi ọ̀nà ọ̀run ní gbẹ́tù. Ẹkùn àbòrí ọ̀rọ̀, ẹkùn àbòrí ọ̀rọ̀, ẹkùn àbòrí ọ̀rọ̀, orí ni ó fi dọlẹ̀ mẹ́wọ̀n, ọ̀nà ọ̀run ní ó gbẹ́tù. Ọ̀rọ̀ rẹ léèwọ̀, ó léèwọ̀. Wọn gbọ́dọ̀ sí fìlà lórí rẹ láàrin ìgboro kí wọ́n fi nà á lórí àbí kí wọ́n pàtẹ́wọ́ nà á lórí. Èèwọ̀, má jẹ́ wọ́n dé ìwò, ó léwu lẹ́mìí rẹ, ó léwu lẹ́mìí rẹ, ó léwu lẹ́mìí rẹ. Torí pé bí tó wà yìí, ó lè wáyé lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀ẹ̀mejì ló lè débí.
Ẹ má bínú bàbá, ẹ mo ti wá bí lákọ̀ọ́kọ́ lélẹ̀, mo sì wáyé ẹ̀ẹ̀kan péré ni mo tún láǹfààní àti rí yín sí.
Tó o bá wálé kẹta, ọ̀nà ọ̀run ló ti máa rojọ́.
Ẹ má jẹ́ kí Ẹ má jẹ́ nfọjọ́ lọ́jọ́ lọ.
èyí léwu. Ọ̀ láǹfààní ẹ̀.
Ẹ má jẹ́ nfọjọ́ lọ́jọ́ lọ. Mo ti gbọ́ yín. Mo ti gbọ́.
Gbọ́ yín. Ẹ ṣeun. Ẹ bá mi sílẹ̀kùn lé yín.
Olùtì òmìnira ti ṣí ẹ ṣí.
Ó dà, ó dìgbà kan o. Ó dàbọ̀.
Súnmọ́ mi níwọ̀n ẹsẹ̀ bàtà 2 torí o ti dọ́mọlé. Kí ló fẹ́ o?
Bàbá, mo fẹ́ kẹ́ ẹ sọ mí dákin. Mo fẹ́ kẹ́ ẹ sọ mí di àgbọ̀jẹ̀ tí gbé kowó èjò ògùn. Mo fẹ́ kẹ́ ẹ sọ mí di ẹni gíga. Mo fẹ́ kí n wà lópin ayé téńté tó jẹ́ pé ẹnìkan kò ní bánú ayé. Kápá yóò sì mọ́ ká mi tó wù mí nù.
Ìyẹn ti kọjá. Àkọ́kọ́ tó ti wá láti pa gbogbo rẹ̀ pọ̀ sí ọlá. O lè rí nǹkan kan gbà yàtọ̀ sínú mọ́. Ṣọ́ra fún ìbínú o. Ṣọ́ra fún ìbínú gidi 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 gidi. Wọ́n bínú rárá nítorí okùn ẹ̀mí rẹ o.
Ẹ má bínú bàbá, bó lè yẹn ṣe rìn tí yóò mọ̀ rìn mọ̀ tọ́ torí òní mi. Bó lè yóò ṣe rìn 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 títí títí kí kó jẹ́ pé kò ní jàgídíjàgan tí ò ní kàn bínú lọ́nà ìjọ kan, ìbínú ò nílé. Káwá ní mo wá rí bí nǹkan ìbínú tó bí mi nínú tí mo bá ṣèṣì bínú, kí ni ó ṣẹlẹ̀?
Ikú ni kì í sàrùn. Sá fún o. Sá fún bínú. Má bínú rárá. Ọgbọ́n bá.
Mo ti bọ́ yìí.
Má gbọ́, má bínú rárá.
Mo ti gbọ́.
Ó léwu fẹ́mi rẹ o.
Mo ti gbọ́. Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ bá mi ṣílẹ̀kùn.
Mo dẹnu ọ̀nà.
Ọba ní ọba lórí gbogbo. Táwọn ọ̀fẹ́ Adélé. Ọba má ṣe.
Tí n bá ṣe.
Torí má ṣe ní ayé nígbẹ́. Tí ẹ bá ṣerú ẹ̀, ó dòde ọ̀run. Èmi àti ẹ. Ìtàkùn tó ní kọ́ ló mọ́ gòkè àlọ́. Tó ń tẹ̀lé ní.
Irọ́ ni.
Tó ń tẹ̀lé ní ọ̀dọ́.
Ìwà balógun máa jí ẹ̀mí.
Agbáwọlé agbáwọlé ti sẹ́ni. Àṣemọ́lẹ̀ ní kankan. Ibi tí àrùbá bá wọ́ sí, ibẹ̀ náà ní rà.
Ẹ ṣe ọ̀tún àti Lukosi, orí adé àgbè yín. You see, ọ̀dàlẹ̀ balẹ̀ kú,
ẹni dalẹ̀ abalẹ̀ lọ. Ẹ torí mi kábíyèsí.
Gbogbo àwọn jẹgúdújẹrá tó fẹ́ jẹ̀lú yìí, àwọn dàlẹ́ ni. Ṣé ẹ rí lásìkò tèmi, eku akébi eku.
Àṣẹ.
Ẹyẹ akébi ẹyẹ. Gbogbo ọ̀rọ̀ epo àtàlùmọ́nì tó wà nílùú yìí, ó ti di àjọjẹ gbogbo wa.
Àṣẹ wà.
Àṣẹ kábíyèsí.
Eléyìí táwọn kan dẹ̀bìtì àyà tì tẹ́lẹ̀ tí wọ́n ń dájẹ tí wọ́n ṣèṣe ta ló fẹ́ mú mi. Sáà tá a wà yìí, omi tuntun ti rú, ẹja tuntun dẹ̀ ti wọnú.
Kábíyèsí o, kábíyèsí o.
Orí adé àgbẹ̀.
Ẹ pẹ́ fún wa.
Àṣẹ.
Níbi tẹ́ ẹ bọ́rọ̀ dé tẹ́ ò purọ́ ni pé jíjẹ ìyá délé àdóko.
Àṣẹ.
Nítorí pé ó máa délé àdóko yìí, ẹ pẹ́ lórí ìtẹ́ o kábíyèsí.
Àṣẹ. Àṣẹ.
Torí Olúwa ẹ ti jìyà sẹ́yìn. Àwọn jẹgúdújẹrá tí wọ́n lọ, òwe kan ní Yorùbá sọ tó bá wọn mu. Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní kílẹ̀ tó pòṣìkà, ohun rere á ti bàjẹ́.
Bẹ́ẹ̀ ni.
Àwọn Yorùbá náà tún wá yí òwe náà padà wípé bá ò bá tètè kú, à jẹ ẹran tó ju erin lọ.
Bẹ́ẹ̀ ni.
À sì pẹ́ láyé, bá ò kú ìṣe òde tán.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn làwọn àrà tí ẹ bẹ̀rẹ̀ sí dá ẹ̀, àwọn tó nílẹ̀ wọn dúró tì í.
Àṣẹ. Ẹ kábíyèsí, inú mi ti ẹ̀ dùn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, gbogbo ohun táwọn yẹn ṣe, ilé ọba tó jó ni ẹ̀wà ló bù kún. Ṣé ẹ wá rí bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, ẹ máa ṣe bẹ́ẹ̀ lọ. Wọ́n ní kí ẹrú tọmọ kí wọ́n jẹ.
Téèyàn bá wà ní ayé, àwọn kan wà tó yẹ pé wọ́n máa ń fẹ́ dájẹ́ ni, kí wọ́n lè gbàgbára, wọ́n lè máa pàṣẹ, wọ́n á máa wá yìn, wọ́n á máa fáwọn èèyàn kéékèèké, èèyàn á máa wá yìn wọ́n, ṣùgbọ́n ẹ jẹ́ kọ́ ló wọ́n mọ̀ pé Ọlọ́run yìn wọ́n ń bọ́n ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tọ́ bá kú tán, báwo lẹ̀rín wọn á ṣe rí? Ẹni tí fámúlẹ̀ yìí ó fi hàn pé àwọn tó nílẹ̀ wọ́n sì wá o, àwa la mọ̀ wọ́n wà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ kábíyèsí, ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ.
Mo wá fẹ́ ní ọ̀rọ̀ kan, fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ kábíyèsí.
Kí nìyẹn o?
Ó yẹ kí n ní kó yẹ̀ bá ní, àmọ́ àtijọ́ di kan náà.
Àbí?
Ọlọ́run máa yà wá.
Àmì.
Kábíyèsí, bẹ́ẹ̀ ṣe wá dórí ipò ẹ̀ ṣe oore kan fún mi.
Kí nìyẹn?
Kí ní ẹ̀yìn mi yìí, mo fẹ́ yọ. Àbí kí ló rí sí? Mo fẹ́ yọ kálàfíà lè dé gidi. Tí ìṣòro bá fẹ́ wà ní ti gbáyà ẹ̀fílẹ̀. Ṣùgbọ́n tẹ̀yìn mo fẹ́ kó jẹ́ yíyọ.
Ọ̀tún. Ọ̀tún, láago mélòó? Àgbà ti dé. Àwọn olóyìnbó máa ń sọ nǹkan kan pé disability and abilities are two parallel lines. Pé èèyàn ò ń rí bákan kò kan ọpọlọ ẹ̀. Ọ̀tún, ẹ̀yin là ń rí àwọn tí ò tiẹ̀ ní nǹkan kan lára, ọpọlọ wọn gan ò tó ìtọ́lọ̀ ń gbé lẹ̀ yìí. Gbogbo bá a ṣe ń wọ gbóńdùlù, ẹ̀yin lẹ̀ ń tọ́ wa sọ́nà. Ẹ ti dàgbà, ẹ ti dàgbà débi kan, ẹ jẹ́ ó wà bẹ́ẹ̀ kó mọ́ gbé bẹ́ẹ̀ ká mọ́ rọpọlọ ìlú bẹ́ẹ̀ kó mọ́ gbé
Mo bẹ́ẹ̀ ṣe. Ohun mi ò rí ká fi ilẹ̀ yìí. Pé mo rẹ̀ ronú débẹ̀ ó ṣe.
bẹ́ẹ̀.
Ọ̀tún ọ̀tún bẹ̀lẹ̀ fẹ́ yọ déédéé, bẹ́ẹ̀ sì pẹ́ ẹ̀ yọ déédéé náà ni. Àmọ́ ẹ gbọ́, ìyálòde ń kọ́.
Ìyẹn ò lè yọjú. Ìyálóde. Ẹ mọ̀ pé ó ti bá wọn jẹ gúdújẹrá tàná, ó ti bá wọn jẹ. Ẹ sì mọ̀ pé ẹyẹlé ò ní bónílé jẹ kó bónílé mu kó dọjọ́ kó yẹrí, ó mọ̀ mọ́ fara ṣoko ni. Rojú kí ló fẹ́ máa fi wò wá?
Àbí àtàwọn tẹ̀fẹ́ wá bá ẹni tó ń sòótọ́ ọ̀rọ̀ tó korò ń jọ̀hún tó wá ń dùn ní ìsìn ẹ bí wọ́n bá ṣe rere ara kì yóò yá ọ.
Ara tó àyà òkè.
Ìlú ti dẹ̀rọ̀.
Èmi máa ti jàjàyè ojú táwọn aṣebi tẹni báàgì lójú igi mi ti rúwé náà. Mo gòkè mo délé, àdúrà mi gbà ó. Ó ti dùn mo fara mọ́ ní tèmi o, igi tèmi ti rúwé náà. Ọba tó fọ̀nà ẹ̀bùrú gbàdé o, kì máa í pẹ́ lórí ìtẹ́ o. Díẹ̀ máa tó nínú ohun Ọlọ́run adẹ̀bí tí àyà mọ́kún. Ojú ló ń kọ́ mọ́ ọba tó dé fìlà sórí gẹ́gẹ́. Tó bá gorí ìtẹ́ bàbá rẹ̀ tán àdáadé. Ayé ò lè pa kádàrádà, wọn kò lè fọwọ́ aago sẹ́yìn. Àkọsílẹ̀ kì í tàsé, ó kò lè jọ bí ẹni onira. Ọ̀dàlẹ̀ mà ti balẹ̀ lọ, ọ̀dàlẹ̀ ti balẹ̀ kú. Fúnra wọn náà gangan ni wọ́n fúnra wọn lóògùn jẹ́. Ẹni gbà ń lọ́wọ́ èṣù kó máa rántí àtúbọ̀tán. Èṣù kò ní nǹkan kan tó lè fún ní òfútù fẹ́ tẹ̀ ní. Òfútù fẹ́ tẹ̀ ló jẹ́. Ojú ló ń kọ́ mọ́ ọba ló ń kọ́ mọ́ ọba tó dé fìlà sórí. Tó lọ dé fìlà. Tó bá gorí ìtẹ́ bàbá rẹ̀ tán. Adé ohun tó jàrán lọ. Ayé ò lè pa kádàrádà. Wọn kò lè fọwọ́ aago sẹ́yìn. Wọ́n lè fọwọ́ aago sẹ́yìn. Èmi máa ti jàjàyè ojú táwọn aṣebi Tẹni báàgì lójú igi mi ti rúwé náà. Mo gòkè mo délé, àdúrà mi gbà ó. Ó ti dùn mo fara mọ́ ní tèmi o, igi tèmi ti rúwé náà. Ọba tó fọ̀nà ẹ̀bùrú gbàdé o, kì máa yí pẹ́ lórí ìtẹ́ o. Díẹ̀ máa tó nínú ohun Ọlọ́run adẹ̀bí ti àyàmógún. Ojú ló ń kọ́ mọ́ ọba tó dé fìlà sórí gẹ́gẹ́. Tó bá gorí ìtẹ́ bàbá rẹ̀ tán o, àdáadé. Ayé ò lè pa kádàrádà, wọn kò lè fọwọ́ aago sẹ́yìn. Àkọsílẹ̀ kì í tàsé, ó kò lè jọ bí ẹni ó nira. Ọ̀dàlẹ̀ mà ti balẹ̀ lọ, ọ̀dàlẹ̀ ti balẹ̀ kú. Fúnra wọn náà gangan ni wọ́n fúnra wọn lóògùn jẹ́. Ẹni gbà ń lọ́wọ́ èṣù kó máa rántí àtúbọ̀tán. Èṣù kò ní nǹkan kan tó lè fún ní, òfútù fẹ́ tẹ̀ ní. Òfútù fẹ́ tẹ̀ ló jẹ́. Ojú ló ń kọ́ mọ́ ọba ló ń kọ́ mọ́ ọba tó dé fìlà sórí. Tó lọ dé fìlà. Tó bá gorí ìtẹ́ bàbá rẹ̀ tán.